Sunsun láyé yé, sunsun láyé gbà, sunsun láyé, sunsun láyé. Ohun tó kọjú sí Táyé, ẹ̀yìn ló kọ sí Kẹ́hìndé. Ibi tó bá ń lọ ní òkun, ó yẹ ká máa ríran nítorí ọ̀la wa ó ṣe kókó. Bàbá ń sọkún, ó yẹ ká máa ríran nítorí ọ̀la wa, ó ṣe kókó. Níbo la ń rè tá ò ní lè rọ́kọ̀? Ẹ jẹ́ ká kíyè sára, kó sí bá a ṣe lè sáré tó, ọkàn náà la ó bá kúkú té. Àsáré tètè kò ní kọjá lé rárá. Ẹ má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́, jẹ́jẹ́ láyé, ayé yìí ò lé, kò lé o. Bá ti wáyé pa máa rí, bẹ́ẹ̀ gangan là ń rí. Ẹ má sáré ju kádàrá lọ. Mo ní bá ti wáyé pa máa rí, bẹ́ẹ̀ gangan là ń rí. Ẹ má sáré ju kádàrá lọ. Bàbá ń sọkún, ó yẹ ká máa ríran nítorí ọ̀la wa ó ṣe kókó.
Ṣé ẹ bá ẹ olórí burúkú máa ṣàǹfààní.
Ó lọ ẹ ó escape mọ́mọ́ wọ́ṣá.
Orí ẹ máa burú mọ́ mi lọ́wọ́ dànù.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe yìí?
Tí mo lé ọmọ ọmọ ló gbára ògiri bí mi wá ká tọrọ bí n bẹ máa pọ́ mára.
Ayé ẹ máa bàjẹ́. Èdè yẹn ló máa pa ẹ́, bàbá lílá, èdè yẹn ló máa pa ẹ́. Ó lè fún mi ní owó kí n fi dáná. Àwọn ọkùnrin gidi tó jọkùnrin gidi ń gbòòrò, wọ́n ń gbéyàwó wọn lọ jẹ ṣàwámà, wọ́n ń gbéyàwó wọn jẹ pizza, kóòsò wọ́n yà fẹ́ wọn. Mo wá mú owó mi, mo fi dáná fúnra mi, ó tún bọ́ síbi ẹran mi, ó tún jẹ bàbá lílá.
Ìjẹrẹ o.
Ó jẹ́ kí ló wà lẹ́nu èyí?
Kéèrè mi.
Bá mi pẹ̀rùn mi. Bàbá lọ́pọ̀ tí bá mi bá mi máa fa bọ́mọ lórí.
Pa ẹ́.
Kọ́tà máa gbọ́ máa pa ìdànù.
Kú ọmọ.
Àbúlórí burúkú tún fẹ́ mu. Má kí olórí má ṣàǹfà olórí burúkú wèrè idiot má ṣàǹfà ní ẹ̀dá. Má wọrí ìwà dé wá bá mi nà ẹran tó máa jẹ́ kú ló ti jẹ yẹn lórí burúkú ọkùnrin.
Kó bá jẹ́ sọ́fọ̀ orúkọ rẹ̀ pé, orúkọ rẹ̀ pé mo ti ń lò 2 hours gbé. Kọ́mọ Indomie, kọ́mọ noodles, ó ṣe kiri wé fi lọ mi. Ṣé ó yẹ kóríà? Èmi rè ti jókòó rè ti pẹ́. Jọ iṣẹ́ rẹ̀ ló ti ṣe látàárọ̀ ra. O ti pọ̀wó dán.
Mo powó gan o.
Èlò ló kúrè pa?
Mo powó gan, mo pa 250.
Ó yá, ìdìde. Ìbá mi lára búrẹ́dì tó ń ti ẹlẹ́rìn dòdò wa.
Mi ẹ má bínú, ẹ má bínú.
Kó rí búrẹ́dì tẹ̀yẹ tó ń ti ẹlẹ́rìn dòdò.
Ó dà, ó dà.
Má pẹ́ o. Dáadáa sí. Òun náà ẹnì bàbá líla ẹnì kan wọn ẹnì kan àwọn ọmọ. Líbi ṣíṣe lọ́dọ̀ bá kápẹ́ńtà kò ní sọ. Ah!
Ìjẹ̀bú kẹ́ẹ̀tì rí.
Bàbá líla Bàbá líla kẹ̀gí ẹ̀.
Ṣé wọ́n jí kò rẹ̀ yìí?
Wo máa bá àwọn ọmọ ẹ̀ wí o.
Kí ṣẹlẹ̀?
Mo débẹ̀ ní aago 7.
Ọ̀gá ti dé.
Gẹ́gú. Bá mi máa ṣọṣẹ́, bá mi máa ṣọṣẹ́.
Ó dà.
Iṣẹ́ bẹ̀rẹ̀ o.
Ọ̀gá o.
Wàhálà o. Wàhálà kan mi bá wa láti iná ní o. Wàhálà ó pọ̀ o.
Wàhálà.
Wàhálà ẹ̀yọ̀ Màkà gí yẹn bá ti kú bẹ́ẹ̀.
Kí ṣẹlẹ̀ gangan? Kí ṣẹlẹ̀ gangan?
Ọ̀rọ̀ pọ̀ ó pọ̀ o.
Ọ̀rọ̀ pọ̀. Tó pọ̀ rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀ dán.
Ó pọ̀ játijàti.
Ó pọ̀ rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ sílẹ̀. Mo rọ̀ fọ lórí burúkú wa. Kí ṣẹlẹ̀? Ó yá wèrè ni. Gbọ́ o. Mo ní kí n ti pẹ́ o.
Gẹ́bù káwá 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 káwá. Kí ṣẹlẹ̀?
Níbo?
Wọ́n pa owó kẹ̀ṣọ́ náà tó wọ̀.
Àwọn ọ̀gá mo ti pawó.
Wọ́tà.
Mo pawó bàjẹ́.
Ebi pa mí jọ, bá ń ra bí adó bá ń ra màkàrónì àti ẹ̀wà tó bá ń ra ẹyin sí ìwé yàn.
Gbogbo owó tá a mọ̀ pa mọ̀ ti fi ṣe ọ̀rẹ́ yín lálejò.
Wọ́n ọmọ dáadáa ra àwọn rè ṣe mí lálejò.
Ó ṣe náà lejò.
Ó ṣe wọ́n lálejò.
Wá, kò fẹ́ bàjẹ́.
Ẹ fẹ́ rí mi.
Ọmọ dáadáa rà.
Ó ṣe tani náà lejò.
Ọ̀rẹ́ yín tímọ́tímọ́ best friend.
Èmi Ìjẹ̀bú.
Ìjẹ̀bú.
Ọmọ alárẹ̀.
Ìjẹ̀bú.
Kọ́gí ẹ̀.
Ọmọ alárẹ̀ ló ń pèdè.
Kọ́gí ẹ̀.
Ògbónidé o, mo gbódùdé o, ọmọ ọmọ bá fún mi lè pèdè. O ṣé, mo dúpẹ́ o.
Ètò ọ̀pẹ́.
Ẹ àríre bára wa ṣe o. Wọ́n bàbá máa pa ẹ́ o. Ṣọ̀pọ̀nà fẹ́ bí ẹ jẹ.
Ọ̀gá ẹ méjì ò gbé.
Ẹ mọ ẹgbẹ́ Ọgọ́ ti dé.
Ẹ bá ń bẹ̀ wọ́n.
Kí ṣẹlẹ̀?
Ìjẹ̀bú, Ìjẹ̀bú, Inú bí mi o. Wọ́n ti ṣe oúnjẹ jẹ o. Wọ́n ti ṣe oúnjẹ jẹ o. Wọ́n ti ṣe oúnjẹ.
Àwáyé ẹ̀rọ jẹ.
Yeah, two fighting. Ọ̀gá. Ẹ ọ̀gá.
Èmi.
Ebe.
Èmi.
Kò fẹ́.
Wọ́n ti pọ̀ gẹ́.
Mo ti mọ̀ má ṣe.
Wàhálà ti wà. Wàhálà ti wà sọ́ọ̀bù wa o. Ọ̀gá.
Mo ti ṣe fífà lọ́kọ́ ṣẹ́ wá.
Ọ̀gá mi sẹ́mi.
Akọni. Akọni. Ah!
Àṣàbí.
Ah, tí ò sì bí bò ẹ mo gbóúnjẹ kalẹ̀ ò jẹ́.
Àṣàbí, mo mọ̀ pé gbóúnjẹ kalẹ̀ fún mi lóòótọ́, ṣùgbọ́n obìnrin ni wọ́wọ́ lọ́jẹ̀yún. Tèmi bá débi tí mò ń lọ, màá fi nǹkan sí kùn, ikùn mi ó sì le díẹ̀.
Ọkùnrin ni wọ, iṣẹ́ agbára ló ń ṣe, mélòó lára tèmi? Ibi ọmọ ọ̀dọ̀ tèmi náà sì ti ń ṣiṣẹ́ bẹ̀ ni wọ́n ti jẹun. Èmi yìí ṣe wàhálà, wọ́n jókòó sí di abọ́ lásán ìmọ̀ fọ̀bọ́ ni ìwọ ni ó wá lọ jẹun nù lé.
Àṣàbí, ọ̀rọ̀ rẹ yé mi, ṣùgbọ́n ohun tó ń bẹ níkùn ọkùnrin ò lè fi wé tóbìnrin. Mélòó níkùn obìnrin? Wọ́ lọ sínú ilé kó lọ fi yíyùn síkùn. Tèmi bá débi tí mò ń lọ, ń fi nǹkan kan sẹ́nu, kùn mi ó sì le tó ti yọ.
Ó dà sí jẹ́bọ́ gbẹ́nu lẹ́lọ́ bàgì kí n gbé tẹ̀lé ọ. Tó wà ní ìjẹun ni. Ó dà ẹ mọ̀ pẹ́.
Dèbò, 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 Dèbò.
Igiwe, igiwe.
Ah, kí ló dé ṣé ò mú mi ṣeré ni?
Don't hail me at all. I will not sell anything to you on credit today.
You will not sell to me on credit today?
No.
Kí ló dé?
Gbogbo ọmọ tẹ́ ṣe fún mi, òun ni mo gbòdo.
Ó gbòdo?
Bẹ́ẹ̀ni.
Ṣé wá rí solution ti wà o? Ṣé o rí nǹkan tí mo máa kọ́ ẹ ní èní 100 100 ló máa gbà, but on one condition.
Kí ni condition?
Thank you. Ṣé o rí, wàá fún mi ní ẹ̀pà ẹyọ kan, wàá dẹ̀ fún mi ṣúgà ẹyọ kan ló bá.
I knew it, I knew it. You came here because of something.
Tó bá fún mi ń sìn, èmi á fún ẹ ní gbogbo àwọn ọpọlọ tó máa fi gba ìwé, tó máa fi gba 100 100 nínú ìwé ẹ̀. Nǹkan tí mò ń sọ nìyẹn.
Mi ò fẹ́, mi ò dẹ̀ nídìí ẹ̀ níjọ.
Dèbò. Wèrè bí ti já o. Dèbò, èmi màá ní màmá kọ́ ẹ ní 100 100.
Mi ò fẹ́, mi ò fẹ́.
Ó fẹ́.
Mo ṣe èmi yọwọ́. Gàrí rè, gàrí Ìjẹ̀bú, ṣìbí rè, pure water rè, fẹ́sítà. Ó nìyàn rè bá mọ̀sọ̀fọ́, mo mọ̀sọ̀fọ́ bí n bá lówó máa ṣe kiri, dédé náà rè má dá. Ah, omi tútù tó ń ti pure water rè tútù. Ah, ó nìyàn má kọ́kọ́ ṣe kiri, má kọ́kọ́ júbà. Gàrí rè bá ti jẹ gàrí Ìjẹ̀bú ẹ. Ah, ara mi balẹ̀.
Kí lélẹ́yìí? Alẹ́ tó ṣùwọ́ nìyẹn. Alẹ́ tó ṣùwọ́ nìyẹn. Ah, sọ́jà wẹ̀rẹ̀ ni. Kí ni sọ gbogbo eléyìí? Èmi tí mo rọra jáde pé kí n lọ wá ṣúgà àti gàrí, kí lọ wẹ́pà àti gàrí, kí n fi mú kí. Wo ṣọ́ọ̀rẹ́ o, ó tiẹ̀ lójú tì. Ah, Ọlọ́run, mo máa ṣìyàn láyé mi, mo máa ṣìrìn, mo máa ṣìrìn o, mo máa ṣìrìn o, mo máa ṣìrìn, Ọlọ́run, mo máa ṣìrìn.
Ẹ máa ṣìrìn, ẹ máa ṣìrìn, ẹ máa ṣìrìn, Ọlọ́run, ẹ máa ṣìrìn.
Jọ, tí mi ò bá ṣìrìn, kí ni mo wá dérú ọ̀dọ̀ ẹ̀? Yes, ìjọ wo ló tó fẹ́ wúlò fún ẹ, tó fẹ́ wúlò fún èmi tí mo jẹ́ ìyàwó ẹ? Àwọn tí ò tó ẹ, àwọn ọmọ ọpẹ́ náà máa ń pè wọ́n. Kí ló tó ṣe lè lọ ṣerú iṣẹ́ tó ń ṣe àwọn ọmọ ọpẹ́ yẹn, tó máa ra bẹ́ẹ̀sì, tó máa ra oríṣiríṣi nǹkan ẹ́ jíì náà máa ń pè wọ́n jíì.
Ẹ má sọ pé kò lè dá o. Kàn má sọ pé kò lè dá fún mi mọ́ o. Ẹ bá má sọ pé kò lè dá. Adìẹ tí ò kú ó sì máa jàgbàdo.
Ẹjọ́ ẹ̀kọ́ sẹ́, lọ wáṣẹ́kúṣẹ́ ọwọ́ ẹ̀ ni mò ń sọ fún ẹ. Lọ wáṣẹ́kúṣẹ́ ọwọ́. Èmi náà fẹ́ gun Benz, èmi náà fẹ́ gun Venza, mo fẹ́ ra Venza, mo fẹ́ ra oríṣiríṣi ọkọ̀ ẹ, mo fẹ́ gbénu ilé tó ní AC. Fáànù wa rèé kò ṣiṣẹ́, o ò wúlò fún anything.
Má tún ọ̀tá ní tọrọ ṣe tó ti ẹ ọ́ìlì.
ọ̀tá lẹ́tọ̀ ẹ̀ Lọ wá bírí so pé ṣe torí mọ́mí bílí ó bímọ, wọ́n dẹ̀ máa ṣọ ₦5,000, èmi dẹ̀ máa gbà mi mọ́ bóyá fẹ́ san.
Máa gbìyànjú sí wo, máa gbìyànjú, máa gbìyànjú.
Èmi máa gbà wọn kówó bọ̀ kò ń ṣe bí irú owó eléyìí.
Èmi náà gbìyànjú.
Ẹ mi sọ pé Mi sọ pé kò ń ṣàṣàrà bọ̀ kò ń ṣe irú owó báyìí, kò ń ṣe irú owó yìí ni mo fẹ́.
Ọ̀ṣàrà mi.
Owó ńláńlá ni mo fẹ́, kò ń ṣe irú àwọn bíi ₦600 tó mú wáyìí. Owó ńlá big cash lọ ṣe jì.
Ẹ jọ, jẹ́ ká jọ mú gàrí.
Ẹ rárá, àjọ mu gàrí. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ pé ₦5,000 lówó aṣọ, 2,500 ni màá rán. Mo dẹ̀ máa ṣe make up náà 2,500 again, ó jẹ́ 10,000. So lọ wá ní jíjí wíwá, mi ò mọ̀ bóde lọ jalè tán dagi bù ẹ́ lórí kò kàn mí. Ṣáà lọ wá 10K wá fèmí kí n fi sanwó. Èmi mi ò gbọdọ̀ léètì san o.
What type of movie?
Bàbá Yusuf láwọn ti so náà, mo ní ó bá dà.
Ẹ̀ á ti sọ náà.
Ẹ padà sówó.
Kí ló dé?
Mo ti wọnú lé.
Ṣé
Kò sí nǹkan kan. Ó ń wọ̀ kí ọmọ yìí. Ọ̀la ni Monday, mo sì ti wá gbàgbé látàrọ̀ pé bóyá ká tó lọ ṣọ́ọ̀bù kó o ti bá ń bá a ṣe.
Kí bàtà ni ṣe ń wọ̀ kì lélẹ́yìí tí mo dé ṣọ́ọ̀bù yín tẹ̀yìn ń kọ́ ọmọ kékeré no, kódà ẹ̀ ń kọ́ ọmọ kékeré ní nǹkan burúkú, ẹ ti gbìn nǹkan burúkú sínú ọmọ kékeré.
Kí ni pé kí ni?
Mo dé ṣọ́ọ̀bù ẹ̀, kò ṣe pé bí àbọ̀ fún wa gbà wọ́n iná tààràtà báyẹn náà o. Mo dẹ̀ dé ṣọ́ọ̀bù ẹ̀, ó ní ẹ grandma sọ pé tèmi bá ti dé o, tí ì bá ti mówó dání o, kọ́ má tà nǹkan fún mi ẹbí.
Ń gbọ́ sí mo rán sí nìkan kan ni.
Rárá o.
Ìyìn dákú ẹnìkan kan mọ̀ pé tí n bá ti sí ṣọ́ọ̀bù kò mọ́ tàwé ni.
Nǹkan tó sọ nìyẹn, ó lẹ́yìn gangan sọ wípé kémi máa èmi gangan o pé mo máa ń jáwìn pé kọ́ má tàwìn fún mi.
Tó bójú mu kọ́rú ọmọ yìí náà mọ tàwìn lóòótọ́, àbí bí yàrá bá jẹ gbárùn ta láàkè sí, ẹ̀yin náà ti fẹ́ balẹ̀ ọba jẹ́.
Ẹ̀mí ò mi ìbínú ẹ̀dẹ̀ mi.
Ó ní kẹ́ má bínú.
Ẹ wò ó rẹ̀ mí o, fífẹ́ wọlé lọ ẹjọ́ ẹ̀ ní dáhùn. Bàtà ni ṣé ó ń wọ̀.
Ó ní bá aṣọ wọ̀ kí báyìí.
We even need their help.
Ẹ kí ló wí?
We even need their help.
Kí ni jẹ́ báwọn?
Gbogbo assignment tó bá mi ṣe, gbogbo ẹ̀ ni mo gbòdo.
Irọ́ ni. Ṣé gbòdo ní kọ́ láti jọ ẹ̀? Kí ló tó wàá sọ fún mi ká ti wẹ́ lòmíì? Ẹ ìwọ náà wàá mú mọ́ra ògbòdo. Ṣé sódò lẹ́yìn ọkọ ọmọ gbà ń léèwé?
Bring it, let me do it for you.
Kí lẹ wí?
Mo ní kó gbé wá kí n bá ṣe.
Síwọ náà gbé ìbò mórí tó sọ bígì wáyé dìde ni.
Ẹ̀fọ́ ni, ṣé mi ò lọ school ni? Mo kàwé náà.
Mo fọ́lì. Mo mọ̀ pé mo fọ́lì àbí bẹ́ẹ̀ ṣe ń sọ yìí. Ṣé yóò sì mọ̀?
Àwàdà Àwàdà yìí ti pọ̀ jù, ó máa mọ̀.
Bóyá jókòó gbà mí. Ọwọ́ ti bà á, tó rò pé òun lè sàkọni.
Where?
Mo ń bọ̀, ẹ ṣé o.
Okay.
Mo ṣé, mo dúpẹ́ o.
You write it like this. Yeah, take your pen. Write A is for apple. Yeah. Write A. P, double P, P, two P like this.
Mr. Badmus Badmus! Mr. Badmus Badmus! Ó tó jẹ́ mẹ́ta báyìí. Ojú yọrí wọn kó wájú mi gàgán wọn. Ọmọ bínú jọ. Ọ̀sán. Àdúpẹ́. Kéèsì. Iye mi, padà gbó. Báyìí, má gbọ́ o, má gbọ́ o. Ṣé àwọn màmá nílá yẹn yìí? Wọ́n fi wá, ṣẹlá bí àyà yìí.
Ẹ wàlá.
Sir.
Bàbá mi gbé ìta ẹ̀.
Oh.
Ó ti lọlẹ̀.
Okay. Gẹ́bù, gẹ́bù. Báyìí kejì táyà kù wọ́n. Mr. Badmus yẹn.
Gébú, báwo ni? Ó tọ́jọ́ mẹ́ta. Ojú gbogbo yín dàn.
Gébù ti dàgbà.
Mo ti máa ṣú ọ.
Àbí o. Alẹ́sà.
Gébú gébú.
Àwa nu. Màmá lílá.
Ẹ lọ jàre.
Àkú ìdúró ọmọ mi ná. Gẹ́jẹ̀ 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 gẹ́jẹ̀.
Yeah.
Ọ̀gá, mo ti pọ́yó, mo pọ́yó.
Kí ni kí ló fi gauge ẹ?
Ọ̀pá 4.3 ń gauge ẹ̀, ó wà ní ọ̀pá 4.2.
Kí ni yẹn?
42.
Oh, 42 ni gauge ẹ.
42 yẹ, 42.
Then èló ni èló lówó ẹ?
Mo rí wọn, mo yó on 50,000 kò wá.
Mi ì ra táyà tuntun àti rim tuntun lọ́wọ́ ẹ̀.
Mo mọ̀, mo kàn fẹ́ yọ̀ sí wọn yìí o, mo fẹ́ yọ̀ sí wọn dáadáa. Dáwà náà tiẹ̀ dá mo gbọ́dọ̀ darúgbó pàjáde nù ní. A bá pàjá bẹ́ẹ̀ dá tún dá yùntàn wẹ́rẹ́ yùntàn wẹ́rẹ́ ló ń jajá náà ní ẹ̀rọ ẹ̀jọ̀.
Àbàbàlélá máa yọ̀ sí mi lọ́rùn. Oye tó fi fẹ́ tà ní kó sọ fún mi jèrè.
₦100 yìí sà.
₦100 lóde ń dárúkọ ₦50,000.
Bàbá o.
Ó ga fún ẹ.
Olúwọn kẹ̀kẹ́ àwọn ₦100 ṣe ẹnìkan ₦100 ṣe kẹ̀ṣọ́. Gbà mú wọlé pọ̀ ní àmú sínú pọ́ọ̀sì.
Ìjọba mi mú change.
Kò ẹ ní ṣéǹjì o.
Ọ̀gá ṣéǹjì wà. Mo gba ṣéǹjì bọ̀.
All right, ẹ take care.
Àbálílá máa ṣe favour kan fún ẹ. Mò ń bọ̀ ní sùúrù.
Mi mọ̀ wo náà o, mo ṣe mo dúpẹ́.
Kò tọ́pẹ́ ọ̀gá o.
Bàbá Jimoh pa inú ní ọlọ́.
Gba káàdì mi. Kó o pè mí, tó bá jẹ́ lé mi wà wá bá mi, tó bá dẹ̀ jọ ọ́fíìsì ni wà wá bá mi.
Yes sir. Yes sir. Bàbá jí ó pa bọ́ọ̀ì. Padà gbọ́. Tí ẹ mọ̀ bí ọmọ mi ní ṣèǹjì dání.
Mo gba ṣéǹjì bọ̀ lẹ́ẹ̀kan.
Àbí?
Bí o ṣe gbà ní.
Mr. Badmus.
Ẹ ṣé o, ẹ kú patronage.
Àṣẹ o.
Ọ̀gá mo ní ṣéǹjì.
Àbí inú mo dùn.
Ọ̀gá ẹ̀ kẹ́kọ̀ọ́ bá yín gbé bọ̀ sí ìlú bá yín gbé.
Má bọ̀, má bọ̀, má bọ̀. Má bọ̀. Wò káàdì.
Ọ̀gá. Ọ̀gá. Àásán. Àásán ọ̀gá kí mo ṣe.
Kọjú sílẹ̀.
Ọ̀gá kí mo ṣe.
Mo dà bí ìnáwó òfin ṣé wo ní ṣéǹjì àbúrò ní ṣéǹjì.
Bẹ́ẹ̀ lẹ́ni mọ̀mọ́ parọ́.
Èmi ń bọ̀ yẹn.
Ẹ parọ́, ẹ parọ́ ọ̀gá. Ọ̀gá pa mí ọ̀ àdúgbò. Ọ̀gá.
Mo bí ìnáwó ẹ̀ bọ̀ bí ṣé wọ́n ṣe mí bí ìnáwó ẹ̀ o.
Ọ̀gá mi ìpẹ́ dákú ọ̀gá. Ìtù dákú. Ọ̀gá má jẹ́ kó aládùúgbò. Ọ̀gá má ti fẹ́ pa mí rẹ̀. Ọ̀gá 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 ẹ dẹ́kun, ẹ dẹ́kun.
Èmi.
Ẹ jẹ́ sọ láti sọ yẹ kí tó.
So olómi yìí káàdì kí ni wọ́n já wọ́n ní kọ́rọ́ mi kò mí àbí.
Èdè ní sùúrù. Wọ́n ti débi tí.
Báyìí fún ẹjọ́ nínú sùúrù kí ó débìtì ògò débìtì àláti ṣé kó ó ti kẹ́ra túkọ́ nínú ìwẹ̀.
Ẹ ní sùúrù náà, báwo lẹ ṣe expect pé kán Kí n fún yín Ṣó possible kí n fún yín lówó ni?
Are you sick or something? Mo jẹ́ olómi.
Wọ́n decline lọ́dọ̀ tèmi, èmi ní kí n jẹ gbèsè.
Èmi yá débìtì ẹ̀kẹ́.
Ẹ wo bọ̀dá, ẹ lọ settle ẹ̀ pẹ̀lú báńkì yín, èmi kọ́ ni mo ní problem. Ẹ lọ settle ẹ̀ pẹ̀lú báńkì.
Ó kàn rọrùn pẹ̀lú ọpọlọ àbí?
Mi ilé kankan ò ṣe mí lọ́pọlọ.
Bàbá fẹ́ pa ẹ́ ṣá.
Kankan ò ṣe mí lọ́pọlọ.
Bàbá fẹ́ pa ẹ́.
Bàbá ò lè pa ẹ̀mí ò kẹ́kọ̀ọ́ ra bó ṣe ń ṣe yín kúrò níbẹ̀, irú rubbish wo nìyẹn? Ẹ lọ
Bí bá padà wá síbẹ̀, bàbá ti kú ní mo dà ní òde bí.
Gbogbo àwọn family yìí ló máa kú.
Bàbá Gbogbo tí máa bá mi ti jẹ́ lórí.
Gbogbo àwọn family tí yín ló máa kú.
Ayé ẹ̀ bàjẹ́ bí lónìí.
Èwo ni wèrè?
Ó bá kú ni, ayé bẹ́ẹ̀ bàjẹ́ ni. Ṣé èmi wọ́n lọ yìí?
Ẹ wo ẹ jáde kúrò bíbá ìjà rẹ̀, ẹ lọ Nǹkan ló ṣe iṣẹ́ fẹ́ náà mi.
Ó wà bẹ́ẹ̀. Mẹ̀wàá ayé wọn bàjẹ́ wọ́n àtọ̀gá ayé bàjẹ́.
Àbí wo ló ṣe Irú rubbish wo nìyẹn? Ṣé mi kí wá kówó fún ẹ ìgbà tó debit kí ni tèmi pẹ̀lú yẹn? Èwo ló ṣe, èwo lórí burúkú gan. Ó sì máa ṣe bí ẹni pé òun ló gbé mi síbí báyìí. Ó ga o.
Àbúrò.
Bọ̀dá mi, ẹ káàbọ̀ jàre.
Kí ló pariwo ta ní bọ̀bọ̀ tó kàn bẹ gbàgàgà lọ yẹn?
A máa dà fún yín o. Ó wá withdraw bí báyìí ni o. Ó dẹ̀ decline. Ó wá sọ fún mi pé wọ́n debit òun. Ṣé wọ́n expect kí n kówó fún òun ni? Mo dé sọ fún mo ní kó ní sùúrù kó lọ bá wọn sọ ní báǹkì. Ó dẹ̀ pariwo ẹ. Òun ní gáàsì o. Òun máa lọ kó wọn wá o. Wọ́n máa nù èmi o. Wọ́n máa ṣe mí o. Èmi máa kú ni o. Ó fẹ́ lè nà mí mọ́ bí báyìí gan látẹ̀kọ́ ló ti ń pariwo kó tó ṣẹ̀ṣẹ̀ bọ́ tá ń sìn. Ah, ó ga o.
Ó lo POS.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ decline.
Ó wá ní kí n kówó fóun. Mo ní bá màá ṣe kówó fún, ṣé èmi ní kí n jẹ gbèsè ni? Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní papò tí ẹ farabalẹ̀ rárá rárá, ó lóun máa nà èmi, òun máa nà èmi kan tó ṣàtẹnumọ́ nìyẹn látẹ̀.
Ìyẹn idiot tó bọ́
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Mo gbọ́dọ̀ jẹ́ ìwọ relax.
Ẹ̀yìn ló kọ́ sí Kẹ́hìndé. Ibi tó bá ń lọ ni ó gbajúmọ̀. Torí sunsun sunsun láàyè. Bàbá sọkún.
Ìjẹ̀bú, Ìjẹ̀bú, ó ti tó gbàgbàgbàgbà gbogbo ti ṣẹlẹ̀. Àti ìyá ọlọ́mi ní bágà o.
Ọtí bágà.
Ẹ bágà.
Ládùúgbò mi.
Yes.
Kí n ti yò. Ọlọ́run máa wúgẹ̀.
Play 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 play. Ah, Ìjẹ̀bú o, wàhálà ti ṣẹlẹ̀ o.
Olórí burúkú wa, ayé ọ̀rọ̀ bàjẹ́, ẹni wọ́n mú èmi níbi tí ẹni dúró.
Wàhálà ti ṣẹlẹ̀ o. Ṣọ́ọ̀bù ṣàìná ni o, ó jẹ́ ọwọ́ mi.
Èmi ẹ ṣe ní bẹ́ẹ̀ tí máa kùn, ẹ ṣe ní bẹ́ẹ̀ tí máa kùn, gbálẹ́kù ìyá wọn àwọn ra everybody jáde èmi ẹ jọ
Ṣé wọ́n fọwọ́ tán yín ni? Ṣé wọ́n bá ṣọ́ọ̀bù jẹ́ fún mi ní?
Ó dà jọ kí ni kọ́mọdé wa mi kọ́ ajé kiri kó wa gbà ó kó ọdẹ bí tìlẹ̀ fẹ́ fún owó.
Ẹ ìgbà tí wọ́n débi tiẹ̀, kò dé àbúrò lọ́dọ̀.
Gbẹgbẹgbẹgbẹgbẹ, ọ̀lẹ̀ ọ̀lẹ̀ wọ ẹ̀
Ẹ tó kì í kó ta ní kò ní gbèsè.
Ó yá lọ bá lọ́wọ́
Ẹ lọ́wọ́ ọ̀hún kan, ẹ lọ́wọ́ ọ̀hún tẹ̀ tó díẹ̀ pẹ̀lú àbẹ̀wò ló ṣe wọ́n.
Lábẹ́ nínú owó.
Ọ̀fẹ́ kúṣà. Ìwọ.
Ẹ wọ ẹ̀jẹ̀ kó ṣe.
Ìjẹ̀bú Ìjẹ̀bú.
Àwọn olórí burúkú wa, àwọn ìyá wèrè, àbáyé ẹ̀jẹ̀ dànù.
Sẹ́ni bẹ́ẹ̀ ṣe ṣe ẹ̀ ní ọ̀gá ìgbà. Ẹ jẹ́ káwọn méjì kúlẹ̀, ẹ jẹ́ kí wọ́n kúlẹ̀, ẹ jẹ́ wáyé. Lẹ́yìn ìbílẹ̀ bá jẹ yín tán, màá fi ṣọ̀pẹ́ ẹ̀fẹ́ nínú ẹ̀wọ̀n. Ẹ fẹ́ ṣọ̀pẹ́ dáhùn kúlẹ̀. Ẹ fẹ́ ṣọ̀pẹ́
Nínú ọ̀pá mi.
Níbo? Níbo? Ṣótán. Ṣótán.
Ọ̀yọ́ yá tayò.
Ah, ó dáa. Àárí gbogbo ẹ̀ lẹ́nu. Ṣótán.
Auntie, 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 yeah, you're beating your husband.
They are beating my husband.
Yes, at that paga shop.
Paga shop, kí ló ṣe?
Yes, I don't know.
Ah, mo dáràn. They are beating my husband.
Ẹ kí n tiẹ̀ ń pa pé they are beating my husband àti tí ẹ bá tàṣẹ títí àbọ̀.
When I was coming back from school, I saw them beating her husband.
You saw them?
Yes.
Sọ orí wọn ló ń jẹ́ bẹ́ẹ̀ àbí?
Eh.
Ẹ̀hẹ̀n, àwọn wo?
Tout.
Tat.
Tout, tout.
Tat tat.
Tout.
Ní wọ́n á nà. Àwọn taná nà gangan.
Tout.
Ó dá mo ti gbọ́. Lọ́kọ̀ wọlé lọ kókó lọ séńjì kó lọ jẹun. Ìmọ̀ tó kàn pa kí wọ́n nọkọ ẹnìkan tó wá sá tó tún torí ẹ̀ sábọ̀ láti iléèwé. Bí a lọ parí ẹ̀kọ́ gan kó tó mọ̀ bọ̀. Àti tí yọ̀tà àti yọ̀tà tat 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 tat.
Ẹ wo bọ́ yẹn rí, wọ́n ìdàbí kan tó fi ń lulẹ̀.
Ẹ ṣe wípé ẹ̀kọ́ jù báyìí lọ, àṣẹ jù báyìí lọ.
Gbàtí mo dọ́dọ̀ àbúrò mi tọ́lọ́ sọ pé ọlọ́run fẹ́ lọ kó àwọn èèyàn wá. O mo fi pẹ́ fẹ́ lọ kó ogun national union wá ni. Tó ẹ tiẹ̀ jù báyìí náà lọ. Ẹ̀yin tẹ́ rí bí mosquito yìí. Àbí àbólórí burúkú ni ni ṣe já wèrè ni. Ṣé kò tiẹ̀ sí bí àbí okùn tí mo kàn tẹ̀lé fi ṣe yẹn mọ́jú?
Àgbẹ̀ làwọn ilé ìfẹ́ lọ́wọ́ fílà wọn rè àwọn ilé ìfẹ́ ilé ìlànà wọn.
Wọ́n kàn tẹ̀ wà ń bẹ̀ fún bí àbí ọ̀sẹ̀ méjì. Bí ọ̀sẹ̀ méjì.
Ẹ
Ẹ wá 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 ok now tàti rí pé obìnrin ni kí la lè ṣe fún báyìí?
Àlàyé ọmọ bá làwọn ọmọ olólù àwọn tí obìnrin àmọ́ obìnrin o. Kó fi wèrè lẹ̀ o, tó bá ṣe rẹ láti tiwọn ni bóyá wọlé nǹkan tó ṣe nǹkan máa bàjẹ́ lára ẹ̀ ṣá. Á ṣe something fún ṣá. Lára ẹ̀ àbí báwo?
Ká máa lọ.
Ẹ wò ẹ wò, ẹ jẹ́ kí n fi ọkọ̀, ẹ jẹ́ kí n lànà ní àwa náà lórí bẹ́ẹ̀dì mi.
O ṣe.
Ọmọ kan ló ṣe ó yá ẹ bá mi jẹgbẹ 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 fún mi. Wọ́n ló máa fọwọ́ ara máa lu ọkọ ẹ.
Àlàyé nábìkì tààrà.
Ó yá bẹ̀rẹ̀ sí lu ọkọ ẹ. Ta lọkọ náà méjì?
Ọkọ ẹ yìí Ìjẹ̀bú Ṣàngó.
Ó yá máa lu. Ẹ bá mi jẹgbẹ jẹgbẹ.
Èmi ò rí sí gbogbo Pé ìjayà òṣìrá àbí kí ló ṣẹlẹ̀ gan?
Inú tiẹ̀ ti ń bí mi.
Kódà kò yé mi sí.
Wọ́n dé wá ru tẹnu.
Ẹ mọ̀ kú kalẹ̀. Ẹ kú àpérò. A ti mọ̀ pé iná làbọ̀ yín. Sẹ́ẹ̀tì àwọn alábòdó. Mo ti mọ̀ kébí náà lẹ́wà torí mo ti pariwo pariwo nulẹ̀. Bàbá sì rí yín nulẹ̀ báwọn. A ti mọ̀ pé ẹ̀kú lẹ̀ níṣẹ́. Kẹ́ ẹ jókòó ta kẹ́ ẹ mọ́ tojọ́ náà lókù. Àmọ́ kò tí ì sí wàhálà, kò bá jẹ́ lẹ́tọ̀ọ́. Mo ní kí n sọ fún yín wípé àwọn NEPA wọ́n ti mú bíìlì NEPA wá. Ẹ bá ṣe wá mọ̀ táwọn ọkọ yín bá ti dé, ẹ bá ń sọ fún wọn. Torí náà nìkan nìní tí mo nínú ilé. Àwọn nìní tí mo ní, àwọn tó kù ní ṣòro pẹ̀lú wọn. Àmọ́ àwọn ọkọ yín báyìí, àwọn ọkọ yín mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìkan tiẹ̀ tún sàn, ṣùgbọ́n tẹ̀yin méjèèjì. Àfi sùúrù.
Ẹ ṣe ìyá landlord. Bẹ́ẹ̀ bẹ́yìn náà ṣe mọ̀ wípé ẹ̀yin lẹ̀ ń lo nǹkan tó pọ̀ jù nínú ilé. Bẹ́ẹ̀ ṣe wà yín nìkan, freezer mẹ́ta lẹ ní. Ẹ̀yin lẹ̀ ń ta Coke, ẹ̀yin lẹ̀ ń ta malt, lẹ̀ ń ta nǹkan tútù. So mọ́dẹ̀ ṣe wà yẹn, bó ṣe gbé bill yẹn wá ń sìn, ẹ̀ dá sí ọ̀nà bíi mẹ́ ẹ̀ mú 70%, àwa dẹ̀ san 30%, kò ju bẹ́ẹ̀ lọ.
Láti ọ̀dọ̀ tèmi, ẹ̀mí kí mi àtọkọ mi àwọn ní tẹlifíṣàn tá ń lò nílé. I don't have television. Mi ò dẹ̀ mọ reason nígbà tí mi ò ní tẹlifíṣàn tí màá ṣe máa san bill tí mi ò lò. Màmá, tí n bá fẹ́ charge fóònù mi, mo mọ bí tí màá ti lọ charge nsàlẹ̀ bí wọ́n máa gbà mí láyè máa charge kí n máa lọ lé mi. Now, tẹ́ ẹ bá máa ní kí n sanwó, mo expect kẹ́ ẹ máa sọ fún mi pé kí n máa san ₦500. Mo lè san 2,000 àbí máa san ₦3,000 kan, mo ń ṣọ̀bọ̀.
Ẹ wo ìyá wa, ṣe rí ní àtọ̀dọ̀ ti tọ̀nàdọ̀ wa, nígbà ọkọ mi bá dé lálẹ́, wọ́n wà á rí yín.
Ṣe rí ọ̀rọ̀ ẹ, ṣe rí, èmi yóò sọ fún yín kémi èso ọmọ lọlé lọ mí sí wa. Ìwọ tó ṣẹnu ṣóńṣó ìyá yìí, tẹnu ẹ rí sún yín. Èmi ló ń bá sọ pé mò ń lo fírísà mẹ́ta, mò ń lo kinní kan mẹ́ta. Níjọ́ òní tí wọ́n lọ dáràn, tọkọ rẹ lọ dáràn wà ń bẹ̀ ọ́. Sọmọ iye mọ́ọ̀tì tí mo fún yín? Mo ń sọmọ iye mọ́ọ̀tì àbí sọmọ iye mílíkì tí mo fún yín tẹ́ ẹ mu? Látìgbà náà lọ ṣe jẹ́ dáwọ́ ẹ̀ sọ. Ṣé ẹ fún mi lówó rẹ̀?
A dẹ̀ fẹ́ fún wọn o, kó máa wò ó, a fẹ́ fún wọn o. Ibi tó ti fẹ́ fọ́ ọkọ mi lórí mẹ́, wọ́n cheat wa ni o. Wọ́n cheat, òun náà tún fi ń bù wá.
Wọ́n sì ti ẹ̀yọ́ aníkẹ́yìn náà sí tèmi padà bí. Nígbà mo fún yín mílíkì tí mo fún yín ní mọ̀tínà àbí ọ̀rọ̀ rẹ̀ ṣèṣìn. Ẹlẹ́nu màrímàṣọ. Ẹ fẹ́ ra tẹlifíṣàn. Ṣé torí pé ọ̀fẹ́ ra tẹlifíṣàn? Wọ́n sì mọ̀ ń gbọ̀ láyà nílé bábà tó ti lọ mọ́ sáàjì lórí rẹ̀ fẹ́ bọ́lẹ̀ lọ́rùn rẹ̀ sí. Àwa wí tàwí, ó gbérun ojú sínú bíi sójú bíi ti labalábá láì ṣiṣẹ́ náà. Nígbà tí ń rówó, bí ẹ ti ń rówó ra kírìmù tẹ́ fi ń búra. Ṣé ipa ayé yín, ayé yín ò ní tún, ayé yín gan òwú yàn. Ẹ̀yin aláyé bọ̀ jẹ́ yìí. Kí ló mú ọ? Kí ló bàjẹ́ lára? Kí mo tí ì sọ? Èmi mo nílé èmi, kí lẹ fẹ́ ṣe pa ẹ̀?
Mi bú yín ọmọ ẹjọ́ tó dọ̀rọ̀ question kan mo fẹ́ béèrè jàre màámi. Àwọn tí ẹ jogún lé ìlọ́wọ́ wọn, mi rò pọ́n ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àwọn tenant wọn kó tó kú.
Ó yà mí lẹ́nu o.
Because I make research, àwọn jẹ́ káyọ̀ wá pé ẹ jogún lé yìí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ẹni jogún òtẹ́ ni ogún gbé, ogún gbè mí. Àwọn bàbá, àwọn ran bàbá rẹ wọ ló kọ́ lérí wọn tó kú. Wọ́n rí nǹkan rẹ fílẹ̀, wọ́n rí sẹ́ẹ̀rẹ́ kankan ṣe.
Kọ́ lé wọn kú ni ò jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ikú ìjẹ́rú wọn pẹ́ láyé nígbà wọn ò ní nǹkan.
Wọ́n nílé níjẹ̀bú, bàbá ọkọ mi nílé níjẹ̀bú. Ọkọ mi ló mọ̀ọ́mọ́ ló sọ pé òun ò fógùn.
Ìjẹ̀bú gbọ́ àbí tòde àbí táyé pé ẹ lójútì kankan bíi ti wùlé ọmọ. Ẹ kọ́ sí sáhùn.
Dẹ́ẹ̀kùn ilé dẹ́ẹ̀kùn.
Ẹ wàá pèsè ẹ ṣe kó lọ bòmí. Kò gbé ilẹ̀ kó lọ bòmí. Wọ́n ní kò gbé ilẹ̀ kó lọ, mo rò pé orí yín burú. Ẹ kó sì lọ àwọn akó sì bèrò.
Ẹ máa bẹ sí méjì.
Orí nǹkan. Ẹ ká àwọn wọ̀ kiri láàárọ̀ kùtùkùtù. Kò ní sẹ́ orí nǹkan. Ságo ń búgò. Ẹlẹ́sẹ̀ sàṣàǹgẹ̀lẹ̀ orí nǹkan. Randle Avenue. Ìkángun kòkòkò níyè. Kó sì lọ ẹlẹ́rìí ibú aláyébàjẹ́ ọmọ. Tí wọ́n ègbó mọ̀mọ́ sí yọnu tẹ̀. Èmi ọmọ ní bínú sí àní ọmọ dìde, ọmọ dáadáa nìwọ. Ọlọ́run sì bá Ọlọ́run ó jogún ilé gidi fẹ́yìn. Àti inú ilé ẹ kò lọ lé yìí ní lágbára Ọlọ́run. Fi wọ́n lẹ̀, èmi àti wọ́n lẹ̀. Àtẹ̀ ìṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ilé Kọ́ládé. Ta nìyẹn?
Àwa ni o, èmi ẹyẹ sí ẹ bàbá lílá, bàbá lílá.
Ah, bàbá lílá.
Yes sir, bàbá lílá ẹ̀
Báwo ni?
Ẹ̀rọ sà, rárá, ṣẹ́ra fi àyà sà.
Bàbá lílá, wọlé wọlé wọlé.
Yes sir, yes sir. Ẹ̀rọ ẹ̀rọ ṣẹ́ra fi àyà sà. Ẹ kọjá mi.
Ó tiẹ̀ pè mí fún bọ̀.
Ẹ àmọ́ bínú Mr. Badmus nǹkan ń pọ̀ pọ̀ bí ó ṣe pọ̀ sà. Wùlíwùlí mi èdè kan sáré yọjú sí wọn wéré sà.
Nọ́mbà mi wà lórí complimentary card mi, call.
Mi mọ̀ o, mi mọ̀ màmá bínú báyìí, àdàgbò.
That's my wife. Ìyàwó mi nìyẹn.
Mọ̀mọ́ lílá. Ara mà, yes ma. Àbí àwọn àríra náà jẹ́ níbi.
Níbo nìyẹn gbà o?
Àti gbàgbé níjọ́ yẹn wọn apọ́táyà dán gbà ṣéǹjì ₦900 dán dúró náà ẹgbẹ̀rún méjì mọ̀mọ́ dúró bẹ́ẹ̀ bọ̀ àwọn dúdú ọ̀nà ẹni pupa.
Àbúrò mi nìyẹn. Kẹ́hìndé.
Kẹ́hìndé.
Yeah.
Ìmọ̀.
Third born wa nìyẹn.
Ó yàtọ̀ sí mọ́mì.
Maybe that's Kẹ́hìndé. Kẹ́hìndé ló sọ.
Kẹ́hìndé ẹ̀rọ àmọ́ yes sir.
Yeah.
Àdàgbò. Yes sir. Bàbá o.
So kórìí mi ní 3 p.m. lọ́la.
Lọ́la.
Aago 3.
Ẹ sàn jọ ọ̀rọ̀ ga o, ọ̀rọ̀ ga o, ẹ lè understand o.
Àti ìyàwó mi ń jáde nísìnyí.
Ok, ọ̀rọ̀ ga o, ṣé sà.
So tó bá ti di ọ̀la láago 3, pè mí.
Ok sir.
Máa sọ bí tí mo wà fún ẹ.
Ah bàbá.
But please bá mi ṣí gate.
Ok. Ok, má pàdé mọ́ náà lórí à.
Ó yẹ ká mọ ríran nítorí ọ̀la wa ó ṣe kókó. Níbo la ń rìn tá ò ní lè rọ́kọ̀?
Ẹ̀kẹ́ ìdọ̀gbẹ́ o.
Ẹ jẹ́ ká kíyè sára kó sí bá a ṣe lè sáré tó.
Bá mi ń ta.
Ok.
Ẹ kó bá mi ti géètì ẹ láti ta sí.
Ok, kì í ti láti ta. Ok sir.
Ẹ àti ta ló ti máa di o.
Ok.
Má bọ̀, má bọ̀.
Ok sir. Ok. Akẹ́dọ̀. Baba, yes sir. Mo ti tí o. Ara ẹ mọ́ mi. Yes ma.
Ìwọ náà gba ilé.
Yes sir.
Owó gate tó ṣe fún mi yẹn.
Èmi nìkan tán. ₦3,000 mbọ̀ mo ti géètì. Thank you sir o. Àṣẹ o, Makari mo bá o. Àṣẹ bàbá.
All right,
Àṣẹ o. Àṣẹ òye. Ee, ayé mi, Mr. Badmus Badmus. Mo gbọ́dọ̀ tètè fìgbé náà la. Bye bye yo bye. Allah.
But sweetheart, why tí ọmọ yẹn ń play pranks pẹ̀lú mi? I don't know him, mi ò mọ̀ rí. Kí ni gbogbo nǹkan tó ń sọ yẹn?
Pranks bí ti báwo, kí ló mean?
Ẹ má pretend as if pé o mọ nǹkan tó ń sọ. Mo mọ̀ pé ọ̀rọ̀ yín jọ yéra yín, ó dẹ̀ mọ nǹkan tó ń sọ, nǹkan tó ń sọ dẹ̀ yé wọ̀. So má fọ̀rọ̀ bó mọ́lẹ̀ rárá.
Oh baby, aláwàdà ni bọ̀bọ̀ yẹn, it's just a jester. You know, wẹ́n máa ń ṣe tiẹ̀ ní ẹ jẹrẹ. Ṣòṣì mọ̀mọ́ tó lọ sílé Kọ́ládé.
Ìyẹn ni answer to my question, right? No problem. Fọ̀rọ̀ bó mọ́lẹ̀ mi àti àjọ.
Mo tẹ̀tí, ẹ ká bèrè lọ́wọ́ bọ́ọ̀ tó ń lọ yìí.
Okay. Roll down, please. Yeah, good afternoon.
Good afternoon, ma.
Ẹ jọ̀ọ́ má bínú, Odò Kare Street ni mo ń lọ.
Odò Kare Street. Tẹ́ bá ti rìn síwájú díẹ̀ báyìí.
Okay.
Left side yín, ẹ máa rí signboard ibẹ̀.
Oh, on my left, okay. Ẹ ṣé gan.
Ah, sir.
Ẹ bá fi ra recharge card.
Ah, 2,000. Ẹ lè gan sir. Mọ́mì, ẹ jọ̀ọ́ ẹ bá mi kí wọn wá.
Ọ̀ní.
Okay.
Jọ̀ọ́ má bínú. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ nísinsìnyí?
Kí ni ẹ?
Mo rí pé ó fọ́mọ yín ₦2,000.
Sorry baby, mi ń láì kó máa stress rẹ. Ẹ jẹ́ kí n fún náà, ṣe bó help wa ni.
Ó help wa fún kí ni? A stop ẹ, a béèrè ọ̀nà, ó dẹ̀ júwe ẹ̀ fún wa. Mi ò ní kó má fún lówó bọ̀, why tó máa fún 2,000? Ó ṣe jẹ́ pé tí àwọn èèyàn bá ti ṣe nǹkan fún òdodo gbọ́dọ̀ fún wọn lówó. Bá ṣe ń bọ̀ yìí, at least wàá ti fún èèyàn lówó rárá, wàá ti fún èèyàn bíi mẹ́ta bíi mẹ́rin lówó. What for?
Babe, mo ti sọ fún ẹ, nǹkan tí ẹlẹ́dàá mi yàn mọ́ ni. Yeah, ẹlẹ́dàá mi kọ pé tí èèyàn bá ti ṣe nǹkan fún mi, kí n má fún nǹkan. Yeah, ẹlẹ́dàá mi kọ nǹkan ọ̀fẹ́. Tí èèyàn bá ṣe nǹkan fún ẹ, appreciate wọn, appreciate wọn pẹ̀lú owó.
Okay. Yeah. Ó wà okay. Mo ti gbọ́, ẹlẹ́dàá ẹ máa ń fẹ́ appreciate èèyàn pẹ̀lú owó. Okay, ká wá gbé àwọn yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, jẹ́ kí àárín èmi àti ẹ nínú ilé.
Okay.
Tó bá wà ní bedroom, pé mo kàn ṣe tí wàá fún ẹ ní bedroom, wàá fún mi lówó. Ìbálòpọ̀ láàrin lọ́kọ láya, tá a bá ṣe tán, wàá fún mi lówó láì ṣaṣẹ́wó.
Ẹ̀rín ẹ̀ máa ń pa mí. Èmi kò mọ̀ pé stress la fi ń ṣe gbogbo tá à ń ṣe yìí. Yeah. Obìnrin ní ìdówó, ohun tó ń wọ̀ náà, owó náà ló fi ń rà á náà. Yeah. Bá ṣe jọ ń ṣe yẹn, mùkúlùmùkẹ́ yẹn, èmi mọ̀ pé àwọn energy kankan á ti lost lára ẹ̀, so mo ní láti fún ẹ lówó, wàá tún fi ra bó jẹ́ vitamin or multivitamin, wàá ra wàá mú wàá wà okay, so that the next day a tún lè ṣe dáadáa sí náà. Yeah. Baby, chill, come on. Let's go. Ah. Yes. So. It's all right. Jẹ́ ká máa lọ. Jẹ́ ká máa lọ. Jẹ́ ká máa lọ.
Hello. Wàdà ògbó bàbá, àjànú ọmọ àlàájá General H money. Dédé Dubai wo ṣé o bàbá. À ń ṣọ́ ọ̀fi géèmù náà wá. So géèmù yìí àmúkò mi bẹ́ di play ẹ̀. Ẹ̀hẹ́n. Ó ṣùọ̀. King Wallace náà play ẹ̀ ó wọ̀lí. Ọlọ́run. Okay. Tí n bá lè jẹ́ iná màá dùn o. Màsáré sẹ̀ǹdẹ̀ sí Ṣẹ́gun Olóró CC dédédé Dubai náà. Ẹ̀hẹ́n, kẹ̀nẹ̀kẹ̀nẹ̀ alẹ́ play ẹ̀. À ń ṣe ṣeun náà kọ́ntí ṣeun kọ́ntí náà lè play ẹ̀ ṣeun á play ẹ̀ náà. Ok, èsì wàhálà, èsì wàhálà, ee ayé mi o. Ọba lè jẹ inú mi máa dùn o bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀.
Sípẹ́ yìí náà tiẹ̀ mọ́ play bet? Ẹ máa ń ta bet.
So wo lè fi ka bí ẹ̀ náà wọ́n fi ṣe mi play bet, ṣé mi àtẹ̀ ti ṣe é fúlẹ̀ fún ẹ?
Ah, èmi àti yín sábà sí ni o, ìjà níbí òrò.
Kéré pẹ̀lú ẹ, kìngéra fẹ́ gún ẹ, kálá ibi mọ́rọ́ ẹ mọ́ ìdíjú mi bẹ́ẹ̀. Ṣé ó yú ẹ? Bàbá kó bàbá jẹ́ gbé ẹ jẹ́ bàbá jẹ́ ah bàbá jẹ́ Ní gbé ẹ jẹ́ omi mọ̀ fún wọn.
Báwo ni?
Àkànní. Àkànní.
Bàbá Lílá.
Àkànní kànní.
Bàbá Lílá.
Olówó gbogbo Àbújá.
Má tàn mí. Kò sí nǹkan kan l'Ábùjá.
Kéṣẹlẹ̀.
Tó bá ń gbọ́ bó ṣe lọ ló ṣe bọ̀, èmi náà ń pè bẹ́ẹ̀. Gbà tí mo dé Àbújá, kò sí ìránṣẹ́ tí mo ṣe tán. Mo ṣiṣẹ́ títí mo tún ṣe àwọn tó ń kún bàtà.
Máa pò ọmọ Àbújá o, ìròyìn yẹ rí inú tẹlifíṣàn everywhere fi Àbújá fine o, títì o, iná o, àti tá Àbújá ṣe o, má pò ọ o, gógó Àbújá o.
Bàbá Lílá, àtànjẹ ní gbogbo èyí tó ń rí yẹn. Wo ìyàwó mi lọ́lọ́run fi ṣe gàrí tíra mi o. Òun ló tu owó jọ tó sẹ́ǹdẹ̀ sí mi. Mo fi rí owó wọ mọ́tò padà wá sílùú yìí.
Ìyàwó aya ẹ yẹn yóò. Ó sẹ́ǹdẹ̀ owó sí ẹ.
Òun ni.
Ló mú padà wá sílé.
Ọpẹ́lọpẹ́ pé òun náà tiẹ̀ ń ṣiṣẹ́ àwọn iṣẹ́ kéékèèké kan. Ó ń fọ ọṣọ kó ṣàgbàfọ̀ lónìí ẹni mo lò ó.
Aya gidi èyí o.
Òun ni o.
Ọlọ́run á ṣe wọn náà rárá kalẹ̀. Aya alálùbáríkà ẹ̀ sísù kan yẹn yìí.
Wo bàbá Lílá, mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún ti tọ́jú ìyàwó mi. Mo rọ́wọ́ tọ́jú ẹ̀ lára ẹ̀.
Ẹ dúpẹ́ ara ẹni. Mo tọ́jú ẹ̀ síwájú, mo tọ́jú ẹ̀ sẹ́yìn, mo tọ́ sẹ́gbẹ́. Kódà aróyìn mú ẹ.
Wo o ṣe, mo dúpẹ́.
Mo dúpẹ́ o.
Mo dúpẹ́. Wo bàbá Lílá, màá tún bá ti ṣe tán, màá tún jáde.
Máa yọjú sí ẹ, máa yọjú sí ẹ, máa yọjú sí ẹ. Èyí.
Oh yeah, oh yeah. Keike, zani, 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 eh, oh. Abánidá kan kò ní bá ẹgbẹ́ yé àwẹ̀ mọ́tò mi ṣe. Máa jẹ́ kí wọ́n sí ẹ tíná kọ́ má bá tiẹ̀ pa.
Iná mẹ́dọ̀ omi iná mẹ́dọ̀ omi èmo mojú rẹ̀ yìí mo rárá mi iná mẹ́dọ̀ omi mo rárá mi iná mẹ́dọ̀.
Ẹ pẹ̀lẹ́. Ọ̀gá o, ọ̀gá, ẹ kùnà o.
Gébù inú mi dùn yín o, àjọkò fẹ́ bá ìṣe náà kẹrẹ̀kẹ́ nù ní.
Ọ̀gá ẹ̀sìn yẹn lónìí o.
Ọlọ́run iná mi dùn.
Ọ̀gá inú mi nù.
Gébù.
Ọ̀gá mò ń jẹ yín.
Kò kíní.
Owó rè bí ìfún ejò yìí.
Bẹ́ẹ̀tì yìí.
Hey, all right.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀tì. 4.4 million mo fẹ́ jẹ́.
Yóò! Ọ̀gá! Kí lè pọ̀ pọ̀ pọ̀? Ògùn pọ̀.
Ó pọ̀.
Ó pọ̀ yẹ́yẹ́ ọ̀gá.
3,000 àmọ́ play ẹ̀ fọ́ pọ̀.
Yéé!
Wòyí ọ̀la bẹ́ẹ̀ ògo ti ga rẹ́kẹrẹ́kẹ́ alẹ̀.
Sínú ṣọ́ọ̀bù wa. Ah, Ọlọ́run ṣé o.
Jólè tí máa ṣe bẹ́ẹ̀ máa kàn kíp tíkẹ́ẹ̀tì yìí ló bá dọ̀là máa kàn lágbèrò. Àkànní wa ó ti tán.
Ọ̀gá tó bá ti ọkọ̀ ṣe bá ti gba 3 million wa ẹ̀ 4 million wa á kọ́ ra fish roll. Á pè fún gbogbo àdúgbò á fish roll 3 million.
Àbí o.
Àti pọ́pọ́ọ̀fù.
Owó iṣẹ́ yìí ó ṣe.
Ẹ nà á fi á celebrate á pàkà gan. Á pàkà. Ọ̀gá.
Ṣé ó ti tán?
No, kò tí tán.
Sọ òun ẹ̀yìn ó ti fẹ́ rà.
A tún lè pín ọ̀gẹ̀dẹ̀ àgbagbà.
Wẹ́ẹ̀ pọ̀ mọ́ àdúgbò.
Ẹ́ Àti plantain.
Wẹ́ẹ̀ pọ̀ mọ́ àdúgbò.
Ọ̀gá tó bá yà tún lọ, á pè àwọn operation boss, àwọn sójà panápaná tó lè bá yín gbowó. Ọ̀gá owó ń pọ̀.
Ọkàn mi balẹ̀.
Ọlọ́run ṣeun.
Ṣé o rí bó ṣe ra ebe? Máa mọ̀ ọkọ ẹ̀ Àbíkẹ́.
Ẹ jẹ́ máa yín kíìpù ẹ̀.
Má kíìpù, má kíìpù.
All right.
Èmi gbọ́dọ̀ kíìpù ẹ̀ fún lára mi.
All right.
Ṣé o mọ̀ wá ṣe kò mí? Bá mi ka price ulí o.
Ilé.
Ẹ alẹ́ ulí. Mo fẹ́ ra ulí sí Lẹ́kí. Mo fẹ́ ra sí Island. Mo fẹ́ ra sí Àjà. Mo fẹ́ ra sí VGC.
Ọ̀gá, gbogbo Island gbogbo ẹ̀. Ẹ fẹ́ ṣe home and properties ní tẹ̀sí kálẹ̀ kálẹ̀ lọ.
Island mo mọ̀ mo mọ̀.
Mo mọ̀.
Ṣìmí báyìí ṣeré.
Àyà jẹ mí o.
Ṣìmí báyìí ṣeré. Mo mọ̀ fi Island yìí.
Mi gan mọ̀ pé mọ̀.
Mo kàn fẹ́ gbé ọpọlọ ẹ gò. Ibẹ̀ ẹ̀gbọ́n mi kọ́lí sí.
Ọ̀gá o, ẹ̀yin wá.
Ẹ̀gí Bíọ́lá Fàdàyọ̀mí ní orí Amẹ́ríkà kí ni kọ́lí sí Lẹ́kí be àní ní sí VGC.
Ó yọ lára yọ Ó yọ ọ̀gá, ó yọ lára.
Ó tún kọ́lí sí orí Island gangan. A ti ṣeré gan.
Èyí bẹ́ẹ̀ ní òní celebration day lónìí.
Ẹ wá ká àwọn fẹ́ràn gẹ́ẹ̀dì mi má lọ Ọlọ́run bá àtẹ̀ jẹ́ o.
Jọ. So kó fẹ́ mọ, kó fẹ́ mọ, kó fẹ́ mọ, ṣàlàyé bó bá fẹ́ mọ.
Ẹ fún mi ní.
Ẹ má wàá mọ iPhone, má wọrí.
Ọ̀gá, ikú.
O lè kú. Wẹ́lẹ̀ kú jọ gbàgbé.
Ọ̀gá, èmi ò kú o.
O lè kú o. Gbàgbé orúkọ ṣayé ẹ lọ rẹ́kẹ̀kẹ́ bẹ́.
Èmi ò lẹ́mìí méjì o.
Iná mi dùn ẹ̀ ọ̀la ọ̀la ọ̀la.
Ọ̀gá, ó yọ. Ọ̀gá.
Maka bíi orí kọ̀ọ̀kan station wo fẹ́ sùn ọ̀sẹ̀ kan máa sanwó wọn síbẹ̀. Sẹ́ẹ̀lì yóò fẹ́ sùn.
Sẹ́sẹ̀ bó ọ̀gá.
Owó ti yọwọ́ mi e.
Ẹ á lọ súnmọ́ sùwárì nìyẹn náà.
Máa ti àwọn èèyàn mọ́lí ládùúgbò rẹ kẹ̀kẹ́ ń wòye. Sórí ọwọ́ ìyá wa ga ibi dínà ẹ̀ka dùn. Bí àwọn yẹn bá fẹ́ pọ́ táyà mú wọn ṣakọ.
Kí Àwẹ́kùnrin ti ṣọ́ọ̀bù ká ti ṣọ́ọ̀bù náà.
Torí ní ìwòyí ọ̀la. Má ti ṣọ́ọ̀bù. Ọ̀fẹ́ ṣí ẹ́. Bọ́ọ̀ì lára búrẹ́dì àtẹ̀wà kò mí. Lára búrẹ́dì àtẹ̀wà kò mí.
Ọ̀gá, àpòwó látàárọ̀ o.
Ìwòyí ọ̀la 4.5. Ìwòyí ọ̀la.
4.4.
Ìwòyí ọ̀la.
4.4.
Ìwòyí ọ̀la.
4.4.
Ìwòyí ọ̀la gẹ́gùgẹ́gù. Ẹ bá mẹ́rẹ̀ wá sí búrẹ́dì wá.
Bàbá Lílá, ó ṣì wà lórí fóònù tẹ fóònù yìí, ó tí ì lọ bí iṣẹ́. Fóònù tó tẹ̀tẹ̀tẹ̀ lójú lóru àná tó jẹ́ kó sùn, ibẹ̀ náà ló ṣì wà dí sí i. Jọ wá máa lọ bí iṣẹ́, wá máa lọ bí iṣẹ́ kárí nǹkan jẹ náà. Gbọ̀dẹ́ pé bó bá lọ náà, bó bá bọ̀ náà, ò ní mú nǹkan kan bọ̀ kó lè dùn mí.
Juve, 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 Juve.
Bàbá Lílá, òde jẹ́ kí ni?
Mo ríre mo rán o. Ó já o.
Kí ni kékeré kókó?
Mo ti já o, mo ti já o.
Jẹ́ kí ni?
Mo ti já o. Go. Last game o. 3-0 gbá yóò Juve o. Ó máa win o 4.4 million èyí o.
₦4.4 million.
Ó ti ń dúpa o 3-0 náà yóò. Last game ó pè é má ló já o, má ló já o. Ee Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run.
Bàbá Lílá, ó jẹ́ point ₦4.4 million.
4 million. Ó ní o jẹ́.
Tèmi tọ́pẹ́ bá mi yọ̀ mo wá dúpẹ́. Tèmi tọ́pẹ́ mo ríre gbà Ọpẹ́ Yẹmí o. Tèmi tọ́pẹ́ bá mi yọ̀ mo aṣọ pẹ́ yé mo dé láìláì. Kí ni ₦4.4 million yé tèmi àkọ́ mi ti jẹ́.
Orí mẹ́ṣiṣẹ́ lásán ₦3,000 ẹ̀ wọ́n èdè kó wá níbọ̀dí la play kìíní dílé mú ẹ̀ dùn.
Bàbá ilé ṣe pò máa ṣoríire láyé
Mo ṣoríire, mo ṣoríire o. Mo ṣoríire o.
Aṣoríire ló yàn. Ó ti gbà ní Island. Ọmọ kankan tí bá wọlé.
Dọ́dí pé Ìjẹ̀bú, dọ́dí pé Ìjẹ̀bú jọ.
Ìjẹ̀bú kí ló ń sọ yìí náà?
Dọ́dí pé Ìjẹ̀bú jọ.
Ire mi àtẹlẹlẹ yìí.
Ọ̀rẹ́ mi yo. Hello Ìjẹ̀bú. Ọ̀rọ̀ ti bẹ́ òní ti jóná bẹ́ẹ̀. Òní ti jóná o. Mo ti jẹ́ o. Mo ti jẹ bẹ́ẹ̀tì o. ₦4.4 million. Òní Olúwa ní méjì kẹ́ẹ̀tì ní mẹ́gbẹ̀ẹ́ yìí. Kígbe ya. Electra bar mẹ́wàá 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 máa bá ẹ ní electra bar kẹ́kẹ́. Jọmọ òmìnira náà ti tò ní fọ̀fí a gbọ́dọ̀ bùn lu a lójú wa ló lé torí owó yìí mo fẹ́ gbà ẹ̀ 4.4 million ṣe kékeré lọ́ba ti fún bẹ̀bẹ̀ lójú ẹbẹ̀ tí tàn náà bí wọn wà ẹ̀rù bà wọ́n o. Ṣògẹ́ẹ̀tì mi mẹ́wàá dé mi náà bùgò mi jìyà alẹ́ kà lọ ibẹ̀. Wọ́n ṣe é báyìí ó pọ̀ nù ní o 0.4 million ẹ̀ mẹ́ ṣe kékeré kẹ.
Bàbá Lílá, mi ní kó má lọ ṣe fàájì o.
Mo get it.
Make sure kó o kówó wọlé.
Ẹ Ọ̀dà nǹkan online bẹ̀rẹ̀ sí ọ̀dà.
Ṣáà kó owó wálé. Má jayé kúrò ṣe kàn rí.
Jayé kúrì o.
Wọ́n bẹ̀, wọ́n bẹ̀, wọ́n bẹ̀, wọ́n bẹ̀.
A máa jayé lálẹ́ yìí pa o, a máa jayé pa ọ lọ.
Àwọn àjàyè pa ó yá ó dé láìláì.
Àwọn
Gbogbo òsàlẹ̀ kó má dé ibẹ̀ má jẹ́ kó mọ̀ kọ́kọ́ mi ti lówó lọ́wọ́. Òun wà ní ìjà. Ó máa mọ̀ sẹ́.
Èmi náà yóò dún mọ̀ náà lẹ́kọ̀ọ́ bí.
Nítorí ọ̀la ó ṣe kókó.
Máa pọ̀ ẹyọ́, máa pọ̀ ẹ̀ pa, máa pọ̀ ẹ̀ pa lálẹ́.
Olúwa ṣe o, ìjìnlẹ̀ kan tó ṣorí ire.
Bàbá ṣẹ́gun ó yẹ ká mọ ríran nítorí ọ̀la wa, ó ṣe kókó.
Owó ló ní bí o.
Níbo la ń rè tá ò ní lè rọ́kọ̀? Ẹ jẹ́ ká kíyè sára kó sí bá a ṣe lè sáré tó ọkàn náà la ó bá kúkú té àtúrẹ́ tètè kò ní kọjá lé rárá. Ẹ má sáré mọ́tò kọlù kẹ́.
Rọ́mọkẹ́! Rọ́mọkẹ́ o! Rọ́mọkẹ́ o!
Ẹ wọ wọlé wọlé ariwo nínú ilé náà.
Kẹ́sẹ̀lẹ̀!
Tí kí ni fi ṣe kí ni?
Ṣé mẹ́sì fún mi?
Kí ni?
Kí mẹ́sì mẹ́ fún mi máa wọ̀ lórí bẹ́ máa wọ̀ lórí bẹ́ mẹ́ bí e kí mẹ́sì wọ̀lí.
O ti lọ síta, o lọ yọ wá gbé ẹ wọnú ilé. O ti bì sáṣọ mo dẹ̀ ti báṣọ ọmọ ẹ mo ti fọ̀.
Ó fọ̀!
Àtìyàwó gidi.
Ah!
Wọ́n bá mi yọ tíkẹ́ẹ̀tì ní àpò ẹ̀ àbígbà yóò fẹ́ fọ tíkẹ́ẹ̀tì yìí mo mú sí mi play ní pé ṣẹ́ẹ̀kì ẹ̀ ní owó ọgbà mo fẹ́ jáde.
Tíkẹ́ẹ̀tì wo? Sọ fún mi pé tíkẹ́ẹ̀tì wà nù aṣọ, ó bì sáṣọ, ó bì sáṣọ yẹn tó yẹ pé kò ṣe é rí ni. Mo dẹ̀ fọ́ lẹ́ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta.
Ah, ó dẹ̀ padà bà ayé mi jẹ́. Ó dẹ̀ padà bà ayé mi jẹ́. Wọ́n ti bọ̀ tíkẹ́ẹ̀tì máa ṣọ. Tíkẹ́ẹ̀tì 4.444. Wọ́n ti bọ̀ 4.4 máa ṣọ. Wọ́n máa jẹ́ wọ́n ti bọ̀ 4.4 máa ṣọ.
Bàbá nílò tó bá wọ́n
Ó dẹ̀ padà lọ́ọ̀nù láìpù mi ó dẹ̀ bàjẹ́.
Olówó ayára rẹ̀, bàbá ní olówó ayára rẹ̀, olómọ tí yóò jẹ́ ká tóbi sáṣọ jẹ́ kí n má fọṣọ ni mo ti
Mo ti kú o, jẹ́ ìdí o, mo mọ̀ ṣe àyàfẹ́ o.
₦4.4 million. Tèmi bá mi àbí mo ń lálàá ni? Bàbá nílẹ̀ sọ fún mi pé mo ń lálàá. Òṣì ti bẹ́ẹ̀ múlẹ̀ bí ẹgbẹ́ ẹ̀ṣù òṣàfẹ́ lówó láyé ẹ̀ṣá. Sọ fún mi pé mo ń lálàá ní dídé kó lọ fowó wọlé fún mi. Tèmi ti bá mi, tèmi ti bá mi, tèmi ti bá mi, tèmi ti bá mi, ₦4.4 million.
Ó bá mi bọ̀ṣọ́rí, kódà bá mi bọ̀ṣọ́rí, kódà bá mi bọ̀ṣọ́rí, àti àgbàdo kódà bá mi bọ̀ṣọ́rí.
Ah, bàbá lílá, ẹ pẹ̀lẹ́ sá o. Kọ́lọ́mà transport owó wa lẹ o, ayé lé o. Kéèyàn jẹ 4.4 million ká dẹ̀ fọ ticket ẹ̀ máa ṣọ bẹ́ẹ̀, ayé burú gan o.
Ẹ sábà ń bọ̀gà sọ̀rọ̀ tó látara náà ti wà lórí ìrònú. Tó bá ṣe wò wọ́n yẹn, BP wọn wá ti wọ 1.2 million. Bọ́dà ṣe wà tó bá dẹ ní stroke bọ́ ṣe wà, èmi ò lè má tí wíbẹ̀ rẹ o. Iṣẹ́ lèmi wá kọ́ mi o.
But opportunity come but once o. Kò sọ pé bọ̀dà ẹ̀gbọ́n lè ṣoríire mọ́ o.
Mo dá òtún ẹ̀, wọ́n lè ṣoríire o.
Má jẹ́ àǹfààní ọkọ tó ń pè dúró bí ó yẹ̀wò ẹ̀dá. Bàbá líla, tó mọ̀ pé olórí burúkú ni ẹ́? Tó mọ̀ pé olórí burúkú ni ẹ́? Kò dẹ̀ ní gbà fún èmi làbúrò mọ́ mi ẹ̀. Èmi làbúrò mọ́ mi ẹ̀. Ayé rẹ̀ máa bàjẹ́ ni. Mi mọ bí ọkùnrin gidi tó ń pè ní ọkùnrin tó dẹ̀ ń jẹ́ ní ọkùnrin ṣe máa kúrò nílé tó ní fowó jẹ́ ńlẹ̀ nínú ilé kó tó kúrò.
Ah, ó wrong, ó wrong.
Ọmọ kó wrong, ọmọ kó wrong.
Ṣé wọ́n á pa ẹ́?
Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ó wrong.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ayé mi bá mi sọ̀rọ̀, ó wrong.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Abatẹnijẹ́ wò Ó yẹ dín ra àbọ̀n dín dẹ̀ wá orí dín pa ẹ́.
Olórí burúkú èyí. Kọ́ lọ pa àwọn ọ̀rẹ́ lọ́dọ̀.
Apá kọ́nà.
Kọ́ lọ pa àwọn ọ̀rẹ́ lọ́dọ̀.
Mo mú tíkẹ́ẹ̀tì 4.4 million yìí mo jẹ, mo ń sàpò mi. Wo dẹ̀ fọ́ máṣọ ọlọ́wà kọ̀lọ̀kọ̀lọ̀.
Ọlọ́run máa bàtọ̀ tẹ́ ẹ jẹ ni. Ìwọ tó jẹ́ pé tó o bá ṣe olórí burúkú ọkùnrin ni, ìwọ jẹ tẹ́tẹ́. O wá lè pè mí wípé ìyàwó mi o, ticket rẹ ibi tí mo fi sí ni o. O wá lọ olójú kan rí wọlé débi pé wá mọ tí yóò ń bí saṣọ mo ló ń faṣọ. Débi bá mo pè ticket bọ́ọ̀lù aṣọ ìṣe máa fọ̀. Olórí burúkú ni ẹ.
Ṣé ní bá mú tíkẹ́ẹ̀tì pẹ̀lú làgbòrò náà yìí?
Olórí burúkú ni ẹ. Ọ̀ṣẹ́ ti bẹ́ẹ̀ múlẹ̀. Ọ̀ṣẹ́ ti bẹ́ẹ̀ múlẹ̀.
Má fi àwọn kékeré àdúgbò. Má fi àwọn kékeré àdúgbò kẹ́kẹ́.
Abolórí burúkú ni ẹ.
Já sí gbogbo.
Abolórí burúkú ni ẹ. Wọ́n jẹ́bi sí o. Wọ́n bí ẹ̀rọ tó bá tẹ́ òsì bíbá wọ́n máa bá bíbá jẹ́rẹ́ kẹrẹkẹrẹ.
Ee ee ee.
Tó bá mi kọ̀ fún rọ́bìṣì.
Gbàgbọ́jà, gbàgbọ́jà.
Tí mo gbọ́ lọ́wọ́ ẹ̀. Ó ti máa dé. Ó ti máa dé. Ó ti máa dé. Ó ti máa dé. Ó ti máa dé.
Má pa àyàn sí wọn ọ̀bẹ yìí o. Má pa àyàn sí wọn náà o.
Ìwọ wọ́n bí ẹ.
Ẹ fẹ́ jà pa. Ibẹ̀ wòran pa.
Ṣọlá yìí ẹ.
Burúkú ni ẹ.
O fẹ́ fẹ́.
Sórí nǹkan tó ń dalẹ̀. Tó bá lọ́wọ́ lọ́wọ́ máa bá lọ.
Wá bá ọmọ ṣẹ́ mi lọ.
Olórí burúkú ìwọ Ìwọ
O fẹ́ bọ́ ọmọ o fẹ́ fẹ́ ọmọ ṣẹ́ fọ́gá. Àṣírí ẹ ti tú.
Tó bá lọ́wọ́ lọ́wọ́ máa bá lọ.
Àṣírí ẹ ti ó yá bá lọ.
Mi láìkì rẹ o.
Fún mi lọ́wọ́ kí n máa lọ́lé.
Máa fi owó rán ẹ sí ló lọ ló o ṣáàmà ló pọyó tó bá ti máa rán ẹ sí lọ́lí ká lọ ẹlẹ́tẹ̀.
Olórí burúkú ni.
Máa rán ọmọ mi sí ẹ ní.
O máa rán ọmọ sí mi lé. Are you sure?
Mo sure.
Bàbá ilé má bá mi dóṣù.
Ee ká lọ.
Má bá mi dóṣù Ó pọ̀ lẹ́bi yàn lò.
O ṣe. Ẹ̀hẹ́n, ó yá.
Kòròfòrò.
Bàwá bàwá o.
Wọ́n bí ìyá
O ṣe mo dúpẹ́
Àwọn fún yín lówó. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ọlọ́run bàbá tí máa pa ẹ́ níbẹ̀ yóò. Ó lè líranù. Ẹ wo láìké káwá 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 káwá.
Ọ̀gá o.
O fẹ́ fi
Ìyá jẹ́ mi o, ọ̀gá, ọ̀gá, ọ̀gá.
Kí gọ́ọ̀tì yóò nẹ́. Wàá fi àyà mi àbí.
Kí ni fẹ́ wọn? Àwọn ló tó sí mi. Ẹ bá ló tó sí mi níṣẹ́. Ọ̀gá, ọ̀gá, ìyá máa jẹ́ ọ̀gá.
Lakọ́niṣẹ́ wá wo ti fi ẹ̀. Lọ́kọ́niṣẹ́ wá. Lakọ́niṣẹ́ wá. Lakọ́niṣẹ́ wá. Lakọ́niṣẹ́ wá. Ọlọ́wà bàtẹ̀ jẹ́. Má pẹ́ ládùúgbò ebe. Ayé yìí tèmi mọ̀ bàjẹ́ bẹ́ yóò. Náà máa wá ládùúgbò yẹn kú o. Máa gbà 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 gbogbogbò. Má ti ráyà mi.
Ah, Wà wù. Ọlọ́run máa fẹ́ mi fẹ́ wà láti. Ló mele. Mi ò ráyè òṣì o. Ẹ tó lómi bí a kó má bínú o. Ó lè má ṣe wàhálà wèrè kan kiri. Bàbá díẹ̀. I cannot be stressing myself anywhere.
Ta ló gbọ́ mi? Oh my God. Ṣé kí ló tó ṣe gbọ́ mi tí mo gbé síbẹ̀?
Ṣe gbádùn.
Ẹ́ Ṣo fẹ́ tún sọ?
Ṣe gbádùn. Mo ní ṣe gbádùn.
Mo ní kí ló tó ṣe gbọ́ mi bẹ́ẹ̀ ní ṣe mo gbádùn, ṣó wà ókè báyìí? Kí n wọlé kíkọ̀ mú tó wẹ̀ ọ́ kí n tó débi, ó ti da omi mi, ìwọ ti lọ fi wẹ̀, àbí?
Ṣe wà ókè ṣá? Mò ń gbé omi bọ̀, bọ́kẹ̀tì mo dẹ̀ domi sí bọ́kẹ̀tì yẹn ò dáa, mo dẹ̀ rí empty bucket mẹ́ẹ̀, mo dẹ̀ exchange ẹ̀, mo dẹ̀ domi tèmi sínú, mo dẹ̀ gbé wọnú bedroom, mo lọ wẹ̀. Ẹ̀ dẹ̀ ń bá mi sọ nǹkan míì tí ò ṣe kínní. Ìgbà táyé gbómi síbẹ̀ yẹn, kí ló ṣe yín tẹ́ ìwẹ̀ ń gbà yẹn?
Látijọ́ ètò tí ń gbénu lé, o ò dá bọ́kẹ̀tì mi mọ̀, o ò dá mo yàtọ̀ sí bọ́kẹ̀tì ẹ, white nílé, black ń tẹ, báwo ló ṣe jọra wọn? Ẹ sọ fún mi náà.
Ẹjọ́ yín kọ́. Nígbà tó gbómi síbẹ̀ yẹn, tó ṣẹ̀ tó fọdún 10 tó fi pilẹ̀ wèrè tó wọnú lé lọ tó wẹ̀, táwọn èèyàn ti gbómi sí ẹ tó wá accuse mi, ṣe wà ókè ṣá?
Ṣé bọ́kẹ̀tì ẹ ilé ṣó dáa tó bọ́kẹ̀tì gbẹgbẹgbẹ bọ́kẹ̀tì?
Ṣe wà ókè ṣá? Ṣe ń ṣe kí ni ọ̀fẹ́ náà mi wò wá pẹ́ lẹ́wọ̀n bí nǹkan mi ọ̀dẹ òṣì owó yẹn wò mí.
Ó jọlá pé mi kì í na obìnrin, if not that pé mo kàwé, ṣé irú ẹ má ti nà ẹ pa bí ìwọ àtọkọ stupid ọkọ tó ní. Mo dẹ̀ mọ nǹkan tí màá ṣe, orúkọ táwa máa sọmọ inú ẹ̀ ló ń gbé.
Ẹ jọ lẹsìn gbẹlẹkùn inú ọsẹ sọ kí ṣe ká máa gbẹlẹkùn ẹ kí ṣẹlẹ̀ kiri gan ẹ ọdún ẹ gbọ́dọ̀ sùn ká máa gbẹlẹkùn náà tún kẹ́ gbẹlẹkùn lóṣù inú yàrá mi ti ń bọ̀ náà tọ̀ kẹ́ bẹ́ẹ̀ sí gbẹlẹ̀. Àwọn ọmọkùnrin láti ṣe mí ní gbòòrò kẹ wọ́n tún gbòòrò náà wọ́n tún gbàjẹ́ jì lórí sọ fọ́ mo pariwo.
Sabadus Badmus. Ah! Mo like man. Ah! Mama, mama, padà tó yẹ yìí.
Ẹ káàbọ̀.
Alẹ́ ma. Yes ma. Alẹ́ mọ́ mi. Akọ ọjọ́ mẹ́ta. À kú ètò yìí. Àgbàdì wọn dá o. Inú ọmọ ẹdùn ọdún ẹ ti rí wọn. Báwa gò wọ́n ní bá gò wọ́n sọ̀tún gò wọ́n sòsì. Orin òun dá wa bọ́ sí mẹ́wọ́n fi. Kankan nìkan òní kankan nìkan ogun aṣẹ́lá ogun aṣẹ́sọ fàyàkàyà.
Ẹ wo, ó ń bọ̀.
Try láti jẹ́ kókó àwọn kìíní ẹ̀ padà sọ́fíìsì fún mi. Màá bẹ́ẹ̀ sọ later.
Àwa bàbá yín màmá ní àwọn àgbà òbí.
Abali.
Mr. Badmus.
Báwo ni? Ah, bàbá rẹ̀ ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Báwo ni gbogbo ẹ̀?
Adúpẹ́ sà.
Àti gẹ̀ẹ́tì bá iṣẹ́ kò ṣòro.
Àgbà yìí mo ti kọ́kọ́ wá náà jẹ́ ẹ̀ tí ẹ wá lé mọ́, ẹ lé mọ́, bẹ́ẹ̀ sà.
Ṣé ìrántí pé o ti wá bí?
Bẹ́ẹ̀ sà.
It's alright.
Mo like life wọn yìí o, lifestyle yẹn live yìí, mo like yẹ o. Ngbà ya wọlé, èso níbodè ńbẹ, àwọn ata ya wọn nù kàn, òní ẹgbẹ́ ló líbe yìí. Dínbà nógó, life yìí mo fẹ́ ká live yìí.
Life yẹn náà ló dáa. Mo like very simple life, me and my wife. And tó bá dẹ̀ wá rò kì í ṣe pé bóyá bá ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn. Bẹ́ẹ̀ ṣọ́ra àwọn tá à ń gbà sílé bíi gate man, ọmọ ọ̀dọ̀, kán tó lóṣù 2, oṣù 3, wọ́n á ti lọ. House girl tá tiẹ̀ gbà the last time kó lóṣù 6 tó ti sọ pé wọ́n ti ń pè wọ́n lábúlé. So wàhálà wọn ti pọ̀ jù. So it's just good. Èmi àti àwọn mi à ní problem. So very simple life. That's the kind of life I like. Yeah. Cool and nice. Ṣé wàá okay?
Adúpẹ́. Ẹ̀sà ẹ̀sà bàbá, inú mi dùn. Báwa ṣe wá síbi inú mú appointment kò fẹ̀dá yọjú sí wọn. Ìjẹ̀bú náà ni mo tún appointment kò wá. Àwa ká gba ọṣẹ́ sọ̀tún ṣọ́ọ̀ṣì. Ibi ìyá bá ti kọ́kọ́ rí. Òní àṣà aláṣẹ Ìjẹ̀bú náà ti lọ ibọ̀ kàwá náà wá ibi ìdàbà ṣẹ́ẹ̀kì tí wọ́n rò.
Ẹ ọ̀tọ̀ ni àwa mẹ́ta ni ìkẹta wa ló ń sọ yẹn, òun náà ti wá bó ṣe máa jẹ lọ.
Ó dáa kó ọmọkùnrin ọ̀zù o.
It's good.
Báyìí òyà jẹ mímú yẹn òyà jẹ wá jọ báyìí jọ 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 mo mọ lọ bẹ̀ wọ́n, mo má yọ dúdú bẹ̀ wọ́n, bàbá wọn ní pa wọ́n o dáa ṣàìná wa àwọn bá wa wá iṣẹ́ fọgànáìsà yìí mi ṣe mi tà ń bẹ̀ èyí ṣọ̀fìn mi kò kàn àtàtà ti náírà pọ́táyà ₦100 gbà mí àdéhùn ìdálẹ́ pa 700 àyà mi yí bẹ̀bí ó sì lè gbé bíìlì 1,500 wá. Ọ̀rẹ́ mi èyí tẹ́lọ̀ ẹ̀rẹ́ ìgbà mi ò lè máa pa ju 250 lọ nọ́ọ̀sì kan òun ní ẹ máa pọ́ ọmọ ògbòlú tó.
Gẹ́gẹ́ bí bàbá ńlá ṣe sọ, ẹ ṣàánú wa ká ya wa mọ́ lọ́dẹ ayaláya, ẹ jọ.
Mo lè ti kíní kan lónìí Mẹ́ka tó sí aya mi lónìí Mẹ́ka má yà lu àyà pẹ̀lú aya mi wíyẹ tí èmi ìdẹ́fẹ́ ló ṣẹlẹ̀ aya mi dé ìgò mi báyìí dídé ìróró kẹ́ aya mi. Nà aya ń gbà mú aka bí e ṣàmámà aka bí e potato aka bí e pizza ní tí ẹ lè rógó dín lè rọ́kò.
Àwọ̀ tiẹ̀ nídìí ṣàwámà rárá tiwa.
Àwa nídìí ẹ o, aya mi nídìí ẹ.
Ẹ ṣe rí, lóòótọ́ lẹ sọ, ìfẹ́ náà ní ìdówó láti lè ṣe méjèèjì, ìfẹ́ àtowó wọ́n jọ máa ń lọ ni. Ìyàwó yín ò ní di ìyàwó níyàwó, ẹ dẹ̀ máa rówó tọ́jú àwọn ọmọ yín. Máa mú yín lọ bí tí mo ti ń ṣiṣẹ́, wọ́n á dẹ̀ gbà yín síṣẹ́ ń bẹ̀.
Bàbá tó tiẹ̀ jẹ́ personal start má kà ṣe tẹ̀lé wọn lẹ́yìn.
Ṣe personal assistant.
Àwọn ọmọ ṣe lódò.
Ẹ̀wẹ́ ṣe.
Orí wa ti sàn o, orí wa sàn wọ́n lọ. A máa ṣe o, máa dúpẹ́ o, yes sir.
It's alright, kò tọ́pẹ́ ní láti àdúpára ẹni. Kí ni jẹ́ kí ni mímu?
Bàbá, ọkàn wa dé bí jẹ̀ pa wá, iná wa ti dùn, iná wa ti dùn,
Ṣé ẹ like wine? Mo ní Dom Perignon, Ace of Spades, Pina Colada.
Ìyẹn sàn, ìyẹn tó pọ̀fìrìyàn ẹ̀ àmọ́.
Kì í ṣe Perignon, Dom Perignon.
Báyọ̀ jọ ọmọ tó bínú ọjọ́ ọmọ bínú ọmọ fọ̀tí ń pọ̀ o, ní bàbá mi rẹ̀ mọ̀ pé àtàjà yíyan ti ló ti ń ṣà.
Máa lọ sábúlé fún yín. Then ṣé máa like small chops?
Ẹ aláìkẹ́ ẹ̀dá báyọ̀ bí yóò ní omi, small chops yóò ní omi, dálé mú omi ẹ̀ bí gàí tútù kọ́ wá balẹ̀ bí.
Leah. Ṣorí the very first time tí mo rí ẹ tí mo gba nọ́mbà lọ́wọ́ ẹ, wàá máa wo wípé kí ni ìdí tí mo fi gba nọ́mbà lọ́wọ́ ẹ. Ṣorí ọ̀rọ̀ tí mo ò lè bá ẹ sọ lọ́jọ́ yẹn, ó ní mo fẹ́ bá ẹ sọ léni. Wo Suliya, mi ní parọ́ fún ẹ. Mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ gidigidi gan-an ni. In fact, mo nífẹ̀ẹ́ dọ̀run.
Lóòótọ́?
Bá nǹkan tí mo sọ fún ẹ, I love you so much, so much. Àmọ́ mi ò mọ bí ṣe fẹ́ express ara mi, mi ò mọ bí ṣe fẹ́ express feelings mi. Mo ṣe wọ́n pé eléyìí nǹkan tó bá gbà la máa fi fún.
Tó bá lọ nífẹ̀ẹ́ mi, bò ilé ọkọ ni mo wà.
Suliya, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé bí wọ́n ló sọ fún mi wípé o ò nífẹ̀ẹ́ ọkọ ẹ̀?
Lóòótọ́ ni mi ò nífẹ̀ẹ́, but ilé ẹ̀ náà ni mo ṣì ń gbé náà. Tí ò bá tiẹ̀ wá dáa fún lénìí gan, ó ti fìgbà kan dáa fún rí. So gbogbo kíní yẹn ni mò ń wò ó pé okay, báwo mo ṣe fẹ́ ṣe é? I'm lost, mi ì mọ̀ bí mo fẹ́ ṣe.
Let me tell you something. Ṣorí kò sẹ́ni tó wà ní ayé tó fẹ́ kú sínú òṣì, tó fẹ́ kú sínú ìṣẹ́. You are a beautiful girl. Tí wọ́n bá sọ fún ẹ rí, èmi máa sọ fún ẹ lẹ́nu. Àwọ̀ ọlá dẹ̀ wà lára ẹ̀. Ó yẹ skin ẹ fine. Àmọ́ nǹkan kékeré báyìí ló bẹ̀yìn ajá jẹ́. Kí ni nǹkan náà? Owó ni. Bọ́bọ́ yóò lówó tó fẹ́ fi tọ́jú ẹ̀. Kò lówó tó fẹ́ fi tọ́jú ẹ̀. O ò kàn lè wà báyìí kí life ẹ̀ dẹ̀ máa waste báyìí. O èmi ń sọ fún ẹ wípé kó kúrò nínú òkùnkùn kó bọ́ sínú ìmọ́lẹ̀. Ó tí yẹ ń sìn. Ah, dúnà Zulia, ṣé o fẹ́ gbé Island?
Ah, Island? Ah, mo fẹ́ gbé ń bẹ̀.
Fẹ́ gbé Lẹ́kì? O ní láti ro èmi tí mo wá bá ẹ yí, aláàánú ni mo jẹ́ fún ẹ. Ok, kókò tí ẹ kọ́kọ́ rí bíi 3 million kókò lọ fi túnra ẹ ṣe.
Ah, 3 million?
Yeah!
Wàá fún mi 3 million?
Ó ti kéré jù àbí?
Ah, ó pọ̀ o.
Ó pọ̀. Ó máa better o. Ó máa better fún mi dáadáa. Because èmi ní ìkọ̀kọ̀ bí mo ṣe wà yìí. Tí mo bá nífẹ̀ẹ́ èèyàn tó bá dẹ̀ express ẹ̀, tẹ́ni mi ò bá tètè mọ mi ní trust mi sọ at the proper time, ó máa ń kò lẹ́nu. Mo sure kífẹ́ má kó lẹ́nu. Ẹ̀ tètè sọ yes now. Zulia! Zulia baby! Zulia baby!
Nítorí ọ̀la
Ẹ̀pà Ẹ̀pà kálá.
Bá
Àwa bí bẹ́ẹ̀ company abẹ̀rẹ̀ iṣẹ́ bíi company.
Mo jọ ṣé company náà sọ̀rọ̀ à ń bọ̀ náà.
Ẹ̀yin dẹ́ bá ti kù bẹ́ẹ̀ company wọn ká bẹ̀rẹ̀ iṣẹ́ company yẹn.
Ẹ kú jókòó.
Àwa nìyẹn.
Yes sir.
Bàbá ní nǹkan yín lóye kẹ́ ẹ fi rẹ̀ gbé pàmò.
Okay. Mr. Badmus àbí?
Bẹ́ẹ̀ni.
Okay. Owó ti gbẹ mí o. Mr. Badmus ní abẹ̀rẹ̀ iṣẹ́ náà bẹ̀rẹ̀ náà lọ. Gba iná òrùn kọjá òrùn ti pa
Àmọ́ ṣé company ṣe máa mí ilé?
Mímọ́ o.
Ó mi pẹ́lẹ́ńgẹ́ ọwọ́ mi ọ̀tún, ó rọ̀ mí gbẹ̀dẹ̀ ọwọ́ mi òsì, abẹ̀bẹ̀ òjé ní mójú ọlọ́jà tútù nẹ́nẹ́nẹ́. Súnmọ́ bí, súnmọ́ bí, ah, ó máa wó ni wọ́ èyí sọ̀gbẹ̀rì, súnmọ́ bí.
Mr. Badmus. Bàbá o.
Bàbá lílá Ìjẹ̀bú.
Ṣé
Àkànní kí wọ́n o.
Àkànní àwọn ọ̀rẹ́ mi náà ni.
Ṣé o ti ṣàlàyé nǹkan tí wọ́n wá ṣe ń bí fún wọn?
Pátápátá.
Ó ti yé wọn.
Ẹ jọ kí wọ́n sọ fún ọ ṣàlàyé, ẹ jọ ẹ má bínú bàbá. Wọ́n ṣàlàyé irun kí wọ́n sọ fún à ń bọ̀ ní complain. Complain ṣé complain tọ̀dọ̀ ẹ rè àbí?
Bàbá má bínú o, Mr. Badmus, ṣé àwọn ni managing director?
Ẹ wo ẹ̀yin ọmọ mi tí ò yé yín pọ̀ ju tó yé yín lọ. Ẹ wo ibi tí èèyàn bá ti lọ ń ṣiṣẹ́, tí wọ́n ti ń ṣiṣẹ́ fún yàn, ilé iṣẹ́ ni wọ́n ń pè é.
Ah, MD, MD.
Wo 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 Malian dance ra ẹ wo èmi ra ìdèdè èmi lè ṣiṣẹ́ ra ẹ gbà èmi lọ́jà rè. Ẹ mo bá dán wò kíde kí mi lè dán wò.
Kí ló gbé ọ? Ilé ajó, olè ajá, ẹyẹ burúkú àfọ̀hún tíyẹn ó dìde. Gbọ́nà omi tẹ́ ẹ mú, omi kí lẹ pè é?
Bọ́tù ọ̀tà àwọn ọmọ ẹni yàn.
Àwa ọjà ń fún lára wa.
Ẹ ṣe wọ́n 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 ọkọ̀rin wa ṣé ní lálejò omi.
Omi ìmùlẹ̀ àwọn àgbàlẹ̀ mú.
Mr. Badmus.
Mo ti so kádàrá ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ mọ́ra wọn. Ẹnìkan ò gbọ́dọ̀ dára wọn náà mẹ́tẹ̀ẹ̀ta. Bẹ́ẹ̀nìkan bá bínú pé òun ò ṣe mọ́, gbogbo ilẹ̀ wàrà káṣá tó ń
Àwa la já fún alára wa. Àwa ọjà.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe tó ń pariwo mi báyìí?
Ẹ wò ó, ẹ ti ṣe ìpele àkọ́kọ́, ìpele mẹ́ta lẹ́yìn ń lọ. Mò ń bọ̀ ẹ́ dóde mi tó bá ti yégun ti ń yọrẹ́, tó bá ti yá Fúlàní báyìí, mo ti yá mọ̀ọ́lù mi. Ìdúró sí o, ìbẹ̀rù sí fẹ́ni tó gbọ́ lọ mi. Mò ń bọ̀.
Ẹ ṣe kẹ́ pẹ́ fún wa bàbá. Ẹ pariwo yín jọ, kí ló ṣe yín gan? Ẹ kọ́ ẹ rárá rárá wọlé ń ṣe bí báyìí. Ṣé bá tèmi jẹ́ bí ni? Tó yẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ mi, kẹ́ pe léré, kẹ́ máa yọ̀, kí ni yín máa dùn pé mo gbé yín wá ṣe oríire.
Ọ̀dọ̀ babaláwo rẹ̀ ayé ọ̀ má ti dá dán. Ọ̀dọ̀ babaláwo ayé ọ̀ má ti dá.
Gbogbo owó tí mò ń fún yín níbo lẹ bọ́ mo ti rí? Ṣé yín ò mọ̀ wípé gbogbo àwọn tí n bá ti fún lówó wọn ò ní ṣoríire ni? Àìsíkí wọn lèmi ń lò.
Owó rẹ̀ bá fún ẹnì kan.
Abájọ ogó yìí àmúkò mi níjọ́ yìí mo bá wọn ti géètì. Mo ń play bet. Ìyàwó mi fọ tíkẹ́ẹ̀tì máṣọ ẹ ₦4.4 million.
Bóyá fọmọ pépà yẹn, owó yẹn ti délé mi.
Mr. Badmus, ìjọ tẹ fún wa lówó ká tó délé ó lè ti gbówó lọ́wọ́ wa.
O lè tó gbowó lọ́wọ́ yín, òun náà gbé síbì kan tó yẹn padà wá bá mi nílẹ̀ fún mi.
Mr. Badmus, ayé yìí le, àwọn aráyé rẹ̀ máa ma ayé le, ẹ ayé yìí le rárá.
Ṣẹ́yìn náà fẹ́ dolóríire ni? Ṣé fẹ́ ṣoríire ni? Kẹ́yìn náà máa fáwọn èèyàn lówó, káwọn èèyàn máa kí yín, wọn ò ní rí kádàrá yín lò mọ́. Ṣé mọ́ ni? Ayé ti dájọ́, ẹ fọkànbalẹ̀, kò sí kankan.
So màrúwò ṣèkẹ́ aya mi. Màrúwò ṣèkẹ́.
Ẹ wo Mr. Badmus, èmi fúnra mi o, èmi ò ní interest lórí nǹkan tẹ fún wa yàrá. Èmi ò ṣe iṣẹ́ ọwọ́ mi ti tó mi jẹ.
Ẹ wò mí, ẹ wò mí báyìí, ẹ wò mí.
Ìfẹ́ mi, ẹbí ọkàn mi máa ń gbé ọlọ́run.
Tó o bá
Ó ti pọ̀ jù.
Tó o bá lówó, obìnrin máa fi ẹ́ lẹ̀. Kò sí nǹkan tó máa ṣe, kò sí nǹkan tó máa ṣe ìyàwó ẹ̀, wàá tún sọmọ.
Ire ni mo bá wáyé, ire ni mo yàn o. Ìpín mi.
Ọlọ́run,
ire.
Ọlọ́run ọba rẹ̀ pọ̀ nípa àtàgbára, ọba rẹ̀ jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ọba kábí ọkọ̀ sí wọ́rẹ̀ ní orí nọ́la wọ́rẹ̀ nọ́jọ́ gbogbo. Jọ ẹ má bínú, má bàbá God má fẹ́ béèrè question ọ̀kànà ọ̀run ẹ, ṣé bí mi ṣe má máa bá lọ rèé? Kàn tẹ̀sán fọ àbákú laṣọ ewúrẹ́, ṣé bí mi ṣe má bá tọ̀dọ̀ mi náà kú rèé? Ìyẹ kò rí àìmí ò dá mi fún pọpọ́sìn rà ẹ́, ṣé ó yẹ kó máa jẹ́ sọ fún aya mi rè má máa ṣe ọkọ lórí omi? It's not polite, if possible. Ọlọ́run ẹ́ àwùjọ ta láìwí, ṣé ìmàlà ṣe oògùn owó náà? Èso oògùn owó lónìí ọmọ ṣe eré nínú repercussion kí n la ya wèrè nǹkan dá padà n máa ya wèrè, n máa ṣe oògùn owó àbí kí n sọ fún mi láṣẹṣo Wọ́n sọ mi sọ fún ogun owó mi ṣe o, ẹ̀ṣọ́ mi ṣe o, o má rẹ̀ repercussion mi má já igi jẹ nígboro. Ọlọ́run ṣàánú mi, aya mi rè yẹn. Ojoojúmọ́ victimization, victimization. Ṣé ọjà ṣé ẹjọ́ náà rẹ̀ kò ṣe mi náà nẹ̀ṣẹ̀ náà wọ àbí mo rí ọkọ̀ mi ò rí owó rẹ̀ mú wọlé lójúmọ́ náà. Ṣé olú màmá sọ̀rọ̀ síbi òun rè jáde yẹn náà, òun fẹ́ láwa àrùn mára, òun má jẹun. Ṣé kò gbé oúnjẹ dé? Ṣé màá bẹ̀rẹ̀ sọ fún ọ bó ń ti rówó? No. Ọlọ́run, Ọlọ́run ìṣàánú mi o, ìdúró olùrànwọ́ dìde ní mi o. Síbẹ̀síbẹ̀ alátiṣe mi.
Ẹ jẹ́ ká kíyèsára, kó sí bá a ṣe lè sáré tó, ọkàn náà la ó bá kúkú té. Àtúrẹ́ tètè kò ní kọjá lé rárá. Ẹ má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́, jẹ́jẹ́ láyé, ayé yìí ò lé, kò lé o. Bá ti wáyé pa máa rí, bẹ́ẹ̀ gangan là ń rí. Ẹ má sáré ju kádàrá lọ. Mo ní bá ti wáyé pa máa rí, bẹ́ẹ̀ gangan là ń rí. Ẹ má sáré ju kádàrá lọ. Bàbá ń sọkún, ó yẹ ká máa ríran nítorí ọ̀la wa ó ṣe kókó. Bàbá ń sọkún, ó yẹ ká máa ríran nítorí ọ̀la wa ó ṣe kókó. Oh yeah, oh yeah.
Onípè mo pè, onípè mo pè, onípè mo pè ooo. Ajé, ajé o, ajé ògúngúlù sọ onísọ bòjì lọ́tún lọ́sì níwájú àtẹ̀yìn wá fi ilé mi ṣèbùgbé o, kí n rájé jẹun. Àjọ̀nú ajé o, àjọ̀ní ajé o, àjọ̀nú ajé o. Ahẹ́, wọ́n ní owó ìrètí ń lọ sí gúúsù kó má lọ gúúsù mọ́ o, ìrètí ń lọ àríwá ìwọ̀ oòrùn àti àríwá kó má lọ bẹ̀ mọ́ o, ọ̀dọ̀ èmi ni kó máa bọ̀ báyìí, ilé mi ni kó máa bẹ̀. Àjọ̀nú ajé ó ti yá, ó ti yá o, ó ti yá o.
Ọ̀gá. Ah! Gẹ́bù.
Ọ̀gá.
Ẹ bọ́ lọ ti rí.
Ah, mo pàdé lójú ọ̀nà
Ìjìrẹ́, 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 ìjìrẹ́. Bóò ni? Ṣé àlàáfíà ló wà? Inú mo ń yàn bí mo ṣe rí ẹ bẹ́ ọkàn mi balẹ̀. Mo fẹ́ ṣe àwọn orin kan ń ẹ torí. Ṣùgbọ́n wọ́n ṣe Táyé. Kẹ́hìndé kẹ́.
Táyé wà nílé.
Wọ́n ṣe Kẹ́hìndé Táíwò Rínólí. Òkè jìrẹ́ ara ìṣekùn. Inú mi dùn o. Bẹ́ẹ̀ ṣe help mi, bọ́n ọmọ ẹ ṣe help mi, bí n bá fẹ́ gbé gbàgbà mi bá mi gbé, bá fẹ́ gbà wá sáré bá mi gbé mọ́. Ọmọlúwàbí wò é, ọmọlúwàbí. Ìgbà míì dígébù bá yínólí, wẹ́ẹ́ lọ́ba mi ra bẹ́ẹ̀dì àtẹ̀wá àbí? Mo wá fẹ́ san oore ọmọlúwàbí nǹkan ẹ. Keep it up o, boy. Keep it up o. Keep it up o. Keep it up o. Wá gbé ẹ̀fù bí gíga o. Ìgbà náwó mi ₦1,000 yẹn. Èjì rẹ.
₦1,000 tán. Ṣé ẹ ti jẹ bẹ́ẹ̀tì gbà yẹn ni?
Mi jẹ bẹ́ẹ̀tì o. Mi jẹ bẹ́ẹ̀tì, Ọlọ́run kan tún bless mi náà mú ẹ̀ mi ti ṣe bíríṣẹ̀sì ajábe, mi ti kó ajá wọlé náà tó ń gbó ẹ mọ́ pẹ̀ mi ń ṣe. Pọ́ńtì kí wa kan náwó sí yóò bá fẹ́.
Àfajá sàsùn náà.
Àfajá sàsùn. Ọ̀nà ìfẹ́ ṣe mọ́níjà bẹ̀ yìí o. Díńtà ìbejì náà rẹ, ẹdúnjọ bí èjìrẹ́ aláìṣọkàn, ẹdùn gbalaja orí igi, àtètè jẹ́ onílẹ̀ gbalẹ̀, ẹdùn gbójú ohun tán tán. Ìkànbá bèjì wọlé tọ̀ mú owó lọ́lọ́kísọ lọ́lọ́kísọ àdọ́lọ́ sọ ẹni bá bèbè jẹ́ kó sẹ̀ wá wá kájé kẹlẹ́. Ó dùn mí fọwọ́ ìyàwó ìbejì èèyà. Ṣé ọmọ owó ṣẹlẹ̀ bí? Sẹ́yìn lọ́ọ́lù lábá mi pè ṣe Kẹ́hìndé àbí Kẹ́hìndé àbí? Ẹ Táyé sẹ́yìn lọ́ba mi pè Táyé wá.
Àánú ẹ jẹ́ kí n bá gbà dání, ẹ jẹ́ n bá gbà máa gbà méjèèjì dání fún un.
Ah, no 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 no, ò fọ́ ni má bá gbà dání, tètè lọ́ọ́lù lọ́ba mi pè wá.
Ok sir, ok sir.
Ẹ fẹ́ la gbà sí ẹ àbí?
Mo kàn kí ni bá ṣe mọ́ kíra wa nìmi àti ẹ.
Wọ́n fọ́ lọ́mọdé orí un. Ìdí yí ayé ìfi ní mú.
Ọ̀gá, ayé mi ò pè, ayé mi ò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀.
Wé mi ó gbé sí mi àbí?
Ọ̀gá, inú àtẹ̀lé ayé mi yẹn má jẹ́ ìpín yẹn paṣọ.
Súnmọ́ mi.
Ọ̀gá, ẹ má jẹ́ súnmọ́ yín.
Ṣèbí bó ṣe ṣe style sí náà, mi náà ló ṣe style sí
Ọ̀gá yẹ fẹ̀yìn rí wọlé awo.
Ó kúrò àti kúrú ẹ̀mẹ́yìn rìn wá sí mi, eré mi rìn ọ̀sán fẹ́ pa mí àbí? O fẹ́ take over ṣọ́ọ̀bù mi? O fẹ́ take over ṣọ́ọ̀bù mi àbí?
Take over ẹ̀ náà bẹ́ẹ̀ bá kú náà.
Ọ̀gá gẹ́gẹ́.
Ẹ pẹ̀lẹ́ ọ̀gá.
Mo kúṣẹ́ o, láti òwúrọ̀. Ẹ́ òun náà ó ṣe ló géèjì táwọn ìgéèjì ẹ̀. Ìjìnlẹ̀ jókòó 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 jókòó. Ìwọ ṣe Kẹ́hìndé àbí?
Táíwò lèmi, Kẹ́hìndé ló ní délé sì tó lẹ ní kí n wà.
Ìwọ ṣe Táyé.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Mo rò pé Táyé àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ìbí Kẹ́hìndé jókòó sí nìkan mọ́ àbọ̀dọ̀ sáré la pè é wá lẹ́ẹ̀.
Yes sir.
Ìṣúná mi dùn yìí o. Ìṣúná mi dùn yìí. Mo ti tún bẹ̀rẹ̀ àwọn bísínẹ́sì kan lẹ́wọ̀n ọjọ́ mẹ́ta ibi mi ti ṣe bísínẹ́sì alájá. So owó tí wọ̀lí ń bẹ̀ bí mi ṣe pa ajá bí pọ́tàn kì mi pa ẹran gbẹ́ mi pa òkété so àwọn kan mú ata àti ẹmọ ọ̀pẹ̀ṣẹ̀ ń jẹ́ bí mo ti ní ṣọ́ọ̀bù rẹ kẹ̀kẹ́. So mo wá rọ́ọ̀fin àwọn ọmọ yìí ó wúlò sí mi, mo fẹ́ ta iná rẹ gbà mo mú kù ẹ.
1,000 naira.
Mo mú kù ẹ èjì rẹ.
Ẹ ṣé sà.
Bí mo ṣe kì í Kẹ́hìndé yẹn nígbà yìí wá síbi mo kí òfin ìjìrì aláìṣokùn ẹdúgba alájà tìtìtìtìtìtì aláìṣokùn ẹdúgba alájà. Ọ̀rọ̀ adayọ̀ kálọ́ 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 kálọ́lí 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 kálọ́lí.
Ọ̀gá ẹ sáà kú ọdún òní.
Mú fòmí kùmí mú fòmí kùmí fòmí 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 mú kòmí náà pẹ́ mú kòmí náà pẹ́ mú kòmí náà pẹ́ mú kòmí náà pẹ́. Kò ṣe o ee ayé mi èjì rẹ ọmọ gidi ọmọ nìyẹn. Ṣé sọ ni o ti pè?
Wọ́n ní ọkọ̀ tí
Ok. Ee ọ̀rẹ́ mi o, n bá pè ọ̀rẹ́ mi o. Hello, Ìjẹ̀bú. Kẹ́ǹtì bọ̀ yìí. Mo ti ṣe bí bàbá ṣe fọ̀fìdí ń ṣe ń kíákíá yìí. Mo mú 1,000 kò táyé ó jókòó sọ́wọ́ ọ̀tún. Mo mú 1,000 kò Kẹ́hìndé ó jókòó sọ́wọ́ òsì. Mo ti pín kùn wọ́n, ó ti kó ó ti lọ bẹ́ẹ̀ yìí o. Ọkàn mi ti balẹ̀. Ṣé wọn náà ti ṣe tẹ ẹ? Nálẹ́ àná. Alẹ́ àná wo ṣe? Òkè ó tẹ̀ ó ti ṣe tán, Ọlọ́run ṣeun. Èmi náà ti ṣe tèmi rẹ. Ìwọ náà ti ṣe tẹ náà ná. Àti sàá ti gbà. Ọlọ́run ti ṣe. Ó ṣe ó ṣe mo rí ṣọ́ọ̀bù mo rí ṣọ́ọ̀bù mo rí ṣọ́ọ̀bù. Ọlọ́run máa dúpẹ́ o. Ọlọ́run máa ṣeun o.
Àsìkò ọdún òní.
Ìdérédébé máa túnṣe ẹ wàhálà ẹ̀ díẹ̀ wo ṣe o wá ṣe chief organizer.
Babalila Company and Limited and Son.
Babalila ọ̀pra mi ní 4.3 jar.
Ah! Ọ̀gá sóko eléyìí ò wá gún jù báwọn. Ẹ já sọ tiẹ̀.
Ẹ lè gùn jùjọ. Saramanja.
Ọ̀gá sára náà ó tà ń ṣe lónìí náà nù.
Bá mi tẹ̀ ẹ́ jì ẹ́ tẹ̀ ẹ́ jì jọ.
Ọ̀gá àwọn tàlátà ọ̀dà lẹ́ni ọ̀ àwọn ọjọ́ sí.
Jọ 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 tọkọ mi.
Ọ̀gá mo ti tẹ̀ o.
Iná mo dùn. Sùn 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 síbẹ̀.
Níbo?
Sùn.
Ọ̀rẹ́ ṣé ẹ fẹ́ kọ́ mi ṣe tuntun ni?
Ẹ fẹ́ jẹ́ tuntun. Kọjú síbẹ̀ kọjú síbẹ̀ kọjú síbẹ̀ kọjú síbẹ̀ kọjú síbẹ̀ kọjú síbẹ̀.
Ọ̀gá mo ti kọjú bẹ̀. Ọ̀gá kí ló ṣẹlẹ̀? Láì ṣe màlúù.
Ọ̀rọ̀ ayé yìí ò tó pọ́n. Ọ̀rọ̀ ayé yìí ò tó pọ́n o. Ọ̀rọ̀ ayé yìí ò tó pọ́n. Ọ̀rọ̀ ayé yìí ò tó pọ́n o. Ẹni wáyé mọ̀yà kó ṣọ́ra. Ẹni wáyé mọ̀yà kó ṣọ́ra. Ọ̀rọ̀ ayé yìí ò tó pọ́n o. Ire o ire. Ire ire. Ire ni mo bá wáyé, ire ni mo yàn o. Ìpín mi ire ni. Ire yeah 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 yeah. Ire ire
Báyìí ni wàhálà ti wà o, wàhálà gidi gan ti wà o, o ti wà gidi gan dédé rẹ.
Wàhálà wo? Ọkàn rẹ balẹ̀ ọmọ yìí.
Ọkọ mi lókè, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ torí ṣẹ́rí àkọ́kọ́ ẹni rẹ̀ sọ́fọ́ eke ẹ̀ta ẹni sọ́fọ́ kó láṣẹ ẹ̀rùn sọ́fọ́ kó ṣe bó ṣe ṣe rò ṣe ṣe o. O ti di wàhálà gidi gan o, o ti yà wèrè o.
Ta ló já wèrè?
Ẹni kẹta ẹni o ti yà wèrè o.
Bó ni ó ṣe ya wèrè?
O ti ya wèrè bàbá bí màmá kúrò dán.
Ẹ ní sùúrù, bí mo ṣe ní kẹ́ ẹ lò ó, ẹ sábólògùn ṣe ní ẹ
Bẹ́ẹ̀ ṣe sọ fún kálọ̀ gangan òun rà ṣe lò ó, o ti ya wèrè náà yìí o.
Ó wá ya wèrè.
Bẹ́ẹ̀ni.
Irọ́.
Àwọn ènìyàn ya wèrè ẹ̀ ń sọ fún ẹ lọ ṣé màmá kúrò wá ẹni rẹ̀ ya wèrè dán.
Ọ̀dà ń bọ̀. Ẹ̀yin ayé o.
Ẹ̀yin ayé o.
Ẹ sáré tètè kẹ́ lọ rè gbé wá o.
Kẹ́ sáré tètè kẹ́ ṣe kiri kẹ́ la gbé wá o.
Ọ̀ká ṣe rúgúdù wọlé.
Ọ̀ká òun lè ṣe rúgúdù wọlé o.
Ejò ṣe rọ̀gbọ̀dọ̀ dáná.
Ọ̀ká ejò rò ṣe rọ̀gbọ̀dọ̀ rò dáná.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ la fi mọ́ta nírọ̀gùn.
Wọ́n ẹ̀rọ pẹ̀sẹ̀ la fi mọ́ta ní mọ̀gún o.
Ijó tayọ̀ la fi mú màrìwò wọgbódù.
Ijó tayọ̀ rárá fi mú gbàgbòrò yẹn wọgbódù.
Ìwògbé ayé o.
Ìwògbé ayé o.
Ẹ lọ rè gbé àwòrán òun wá bí ó wà.
Ẹ lọ gbé àwòrán bí ó bá wà o.
Ẹ
ẹ gbégbègbè. Ìkẹ́kọ̀ọ́ jẹun tó kọ́ra.
Wọ́n wà àlàáfíà rẹ̀ mú wa. Yí báyìí. Bá a fọmọ lójú àríran ọ̀yẹ̀là. Bá a fọmọ lójú àríran ọ̀yẹ̀là. Fi bọ́jú. Ọ̀yá wá wò.
Ta ò ní lè rọ́kọ̀. Ẹ jẹ́ ká kíyè sára. Kó sí bá a ṣe lè sáré tó. Ọkàn náà la ó bá kúkú té. Àtiré tètè kò ní kọjá lé rárá. Ẹ má sáré.
Àbá ibo ló ń lọ? Mo ń bọ̀ ọmọ ìyá mi sáré fẹ́ síbẹ̀ yẹn.
Jẹ́jẹ́ láyé, ayé yìí ò lé, kò lè o. Bá ti wáyé.
Eléjì rẹ méjì wíníwíní ojú ọ̀rọ̀ gbájú ọ̀nì ọ̀kan rẹ̀ lágbó adé.
Ṣé o ti wá rí pé bí mo ṣe ní ẹsẹ̀ àkọlẹ̀ ṣe sàbáyì? Kò sọgbọ́n kó má ya wèrè. Ṣóun ò gbọ́n ni? Àbẹ́ gọ̀lá ni ó fẹ́ pa á.
Sà ẹ mẹ́rin sà ọ̀nà ìṣẹ́ àmà gbígbà tó sọ fún pẹ́ nínú ohun rẹ̀ má ṣe kiri rẹ̀ má di wàhálà.
Kò sábàáyọ kan lọ́rùn ọ̀pẹ o. Bí a bá bá gùn báyìí lábàá sọ̀kalẹ̀. Sórí nǹkan kan tá a lè ṣe ni wípé kẹ́ lọ rèé mú wèrè òun, kẹ́ lọ rèé mú wá láàrin ọjọ́ 3. Tó bá kọjá ọjọ́ 3,
ẹ jọ̀ọ́ sà, ọba ti wọ ọba ti wọjà.
Ẹ wà lọ́jà tó wà ní. Ẹ wà lọ́jà tó wà ní o. Àìjẹ́ bẹ́ẹ̀ ó léwu fún ọ fún ara rẹ o. Ikú ni kì í ṣàrùn.
Káwì.
Ikú ni kì í ṣàrùn. Ṣèwárí ìwọ ni. Tó bá tètè wá ọmọkùnrin tó ya wèrè yìí wá, gbogbo wàhálà tẹ ṣe pátápátá, àwọn ìbejì ní òkú farẹ o.
Yé ẹdùngbèrè gidi tèrètè. Ẹ jọ ẹnì kẹta yẹn kó máa ṣẹlẹ̀ sóhun.
Àbọ̀ abáǹtì ẹ̀.
Ó dà ẹ jọ.
Torí tẹ́lẹ̀yìn àbọ̀ abáni ẹ̀wọ́ tí kẹ̀rẹ́kẹ̀rẹ́ lálò fún wọn àwọ̀ wálé ni.
Ẹ jẹ́ kí n lọ bòjú tán. Àwò lọ máa dé tán. Wèrè ẹ wèrè ra ẹ kò rọrọ ẹ wèrè.
Ọ̀rọ̀ ayé yìí ò tó pọ́n.
Ẹ̀yin ò tó lọ lánìí.
Ọ̀rọ̀ ayé yìí ò tó pọ́n o.
Ìmọ̀ fún yín ní bòtẹ́tò. Ẹ mọ̀ jẹ ṣàwámọ̀.
Ọ̀rọ̀ ayé yìí ò tó pọ́n.
Múfẹ́ǹtì mi rèé.
Ọ̀rọ̀ ayé yìí ò tó pọ́n o.
Èmi ní kíbla yahoo àgbáyàwó
Ẹni wáyé mọ̀yà kó ṣọ́ra. Ẹni wáyé mọ̀yà kó ṣọ́ra. Ọ̀rọ̀ ayé yìí ò tó pọ́n o.
Ayé yóò bàjẹ́ ni.
Guys.
Tani jà fún mi?
Iṣẹ́ ìrìn ẹ ṣe.
Tani jà fún mi? Káàtì.
Ẹ kúṣẹ́. Àwò lọ.
Asaramanja. Tani jà fún mi?
Èèyàn Saramanja ọtí yé mi rádàdà. Ẹ guys, ẹ akọ̀kọ̀ níbẹ̀, ẹ kúṣẹ́ o, iṣẹ́ gidi nu ẹ ṣe. Ẹ jọ lè sí máa gbó ònú ẹ méjèèjì.
Ah, èmi ni màá gbà.
Ìwọ bá mi máa tú, ẹ bá mi tú, Ẹ bá mi tú.
tú wèrè yẹn. Ah, ọmọ aláyé wàhálà tà sí wèrè yẹn kò lè gan ni.
Ó pọ̀ létí o, ó yẹ gbà.
Sarama dágbára.
Kí o má ṣe jáde.
Ẹ fi mí lẹ́jọ́, ah, ó dẹ̀ tún fẹ́ yọ ọwọ́ mi jáde. Ṣé ah, kí ló ṣàlàyé? Wo aláyé ìnà 500 ló máa yọ jáde lápò.
Lọ́dọ̀ owó ẹ̀rọ mi fún ni. Irọ́ ẹ.
Wọ́n wó jáde kankan, wó jáde pé o.
Èwo ni wèrè gan?
Ṣé gbogbo ẹnu tán báyìí? Owó wèrè wo leléyìí báyìí?
Ṣé ètò ẹ máa pín 100?
Àbò tíjà wèrè bẹ́ẹ̀ ni oṣù sọ̀jọ́.
Ṣé ọmọ wa láti máa ìfúwa ṣe ni? Ẹ bá lọ wá o.
Ó dẹ̀ tún bá wa pè já.
Ẹ má jẹ́ kó dìde, ẹ má jẹ́ kó dìde, ẹ má jẹ́ kó dìde.
Ṣé ẹ jẹ́ kó dìde?
Ó máa bá a lọ́wọ́. Asaramanja. Iṣẹ́ mi tàmí kùn mi. Iṣẹ́ mi tàmí takùn mi kẹ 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 ẹnu òkú kẹ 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 ẹnu fúrú kàmi sí ni kẹ. Báyìí kẹ kó kẹ kẹ sí mi kọ.
Ẹ wò, ẹ̀yin lẹ máa ní sùúrù o. Ṣe níwọ̀n ìgbà tá a ti dé iwájú Olúwa báyìí, ohun gbogbo pátápátá ló máa níyànjú.
Ṣé ẹ sì lérò pé yóò ṣeé ṣe kọ́mọdé ó kú mọ̀jẹ̀sín ọ̀sán ju wèrè lọ, kó tiẹ̀ mọ̀ bó kọ ẹbí wa jẹ́ gan.
Àbí kò sí anybody tó ya wèrè nínú ìdílé wa.
Kò sí.
Ẹ ṣe wá ń ṣe bí ọmọdé báyìí, kò sógun tó ṣòro ṣẹ́ fọ́lọ́run ọba. Ẹ ṣáà jẹ́ kí dádì dé. Málíkà ṣílẹ̀kùn àánú náà.
Ẹ kú ìjókòó. Pẹ̀lẹ́. Ọlọ́run á gbàdúrà wa. Ojú òní tiwa lórúkọ Jésù. Àdúrà wa gbà.
Àmín. Daddy, àwọn ẹbí mi tí mo bá yín sọ̀rọ̀ wọn yẹn lélẹ̀. Tí mo explain fún yín pé kan lára àwọn àbúrò wa tó lọ tọwọ́ bọ̀bọ̀ kú tó ṣàṣemáṣe tó já sí ìgboro tó yẹ là ṣe wá sọ́dọ̀ yín sá.
Tí ìmọ́lẹ̀ Ọlọ́run ò bá tàn sí ìrìn àjò yìí, ènìyàn kàn wà nínú òkùnkùn, á máa wo òkùnkùn bí ìmọ́lẹ̀ tí ò ní mọ̀ wípé inú òkùnkùn lòun ti gbé ń jẹ, lòun ti gbé ń mu ni. Ó ní láìsí ẹ̀mí òfo lènìyàn, béèrè Jésù yóò fún wa. Láìsí ẹ̀mí Mímọ́ Ọlọ́run nínú ayé ènìyàn, ènìyàn dàbí òfo nínú ayé lásán ni. Ẹ wo ìránṣẹ́kùnrin yẹn, ibi tó lọ torí bọ̀, tá a bá béèrè fún àánú Ọlọ́run, ìránṣẹ́ yẹn ẹ lè rí mú débi.
Bẹ́ẹ̀ ni sà, a ti gbìyànjú gbìyànjú ká tiẹ̀ rí mú. Ẹ wo eegun rẹ̀ níṣe nínú ilé ju tiwa lọ.
Àrímú.
Ẹ lè rí mú. Torí pé ohun tó lọ torí bọ̀ yẹn, ohun tá a ti pè sínú ayé ẹ̀, ó ti ju èèyàn lásán ayé lọ. Ogun eléyìí Ọlọ́run ti ṣe. Ẹ ká ìdìbò àdúrà. Jehovah
mímọ́,
Jésù Kristi Máíkẹ́lì mímọ́, Ọlọ́run tiwa.
mímọ́,
Ohun tó kọjú sí Táyé, ẹ̀yìn ló kọ sí Kẹ́hìndé. Ibi tó bá ń lọ ni ó gbájúmọ́. Lórí sunsun sunsun láàyè. Bàbá sọkún, ó yẹ ká máa ríran nítorí ọ̀la wa. Ó ṣe kókó. Bàbá sọkún, ó yẹ ká máa ríran nítorí ọ̀la wa. Ó ṣe kókó.
Àwọn ará béèrè. Hello? Ẹ kí ló ń ṣẹlẹ̀? Ẹ ti mú. A máa dúpẹ́ o. Kí ló ń sọ? Ó ń ṣe yín wàhálà. Àléyàn ṣe gángangan ló ṣe. Ṣé kó máa romance yín ni? Ń bó lẹ gbé lọ? Ṣọ́ọ̀ṣì òun. Ó tó ti ṣèyàwó. Ọ̀rẹ́ mi ń bọ̀. Mi ń bọ̀. Ah, ẹ ṣé. Mo dọ́dọ̀ yín tó ń sìn.
Bẹ́ẹ̀ gangan là ń rí. Ẹ má sáré ju kádàrá lọ. Mo ní bá ti wáyé, bá a máa rí. Bẹ́ẹ̀ gangan là ń rí. Ẹ má sáré ju kádàrá lọ. Bàbá ń sọkún, ó yẹ ká Nítorí ọ̀la wa ó ṣe kókó.
Onímájẹ̀mú òtítọ́ àti tòdodo.
Bàbá ń sọkún, ó yẹ ká mọ ríran nítorí ọ̀la wa.
Ǹjẹ́ mo dúró gẹ́gẹ́ bí ètò ti ṣe ìránṣẹ́ Olúwa ní wákàtí ọ̀wọ̀ yìí?
Ó ṣe kókó.
Gẹ́gẹ́ bí májẹ̀mú tó bá wa dá lórí òkè yìí, aláìsàn yìí tí wọ́n fún ọ bí ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ̀yin ó fún ọmọ ní ẹ̀kọ́ lọ́wọ́ ẹ̀jẹ̀ aṣẹ́gun ní ẹ sọ̀kalẹ̀ ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run wá dáwọ́lé ìránṣẹ́ náà. Ogun tó ń bá àwọn mìíràn rìn káàkiri ní orúkọ agbára àti àṣẹ mímọ́. Olúwa Ọlọ́run máa ṣẹ́gun fún wa. Gbogbo àìsàn wèrè tó bá wa ní ọ̀rìn káàkiri, gbogbo àfọwọ́fà ìránṣẹ́ náà jẹ́ ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run wákàtí ọ̀wọ̀ yìí nínú ẹ̀jẹ̀ lọ́wọ́ àdáríjì bí ẹ̀jẹ̀ dáríjì lọ́wọ́ àwòsàn kí ìmọ́lẹ̀ àti ojú tó gbé gbóná kó lè máa bá wọn lórí òkùnkùn
Má jẹ́ kí wọ́n tiẹ̀ tíná tọ́nà bá tiẹ̀ pa ó. Yeah.
Jésù.
Tẹ́lí, èmi ni kébìlà bàbá láwọ. Ẹgbà kan ẹ jẹ́, ẹgbà kan ẹ jẹ́. Ẹ̀yin ìyá, ẹ máa jẹ pizza, ẹ kọ̀ọ̀kan lẹ́yìn kẹ́ẹ̀tọ́ kẹ́ẹ̀tọ́ la.
Ẹ̀jẹ̀ Jésù kò gbọ́nú ayé ẹ lọ. Orúkọ Ọlọ́run ẹbí Jehova kò mú ẹ láradá.
Èyí wò ní kíbla gangan mi àgbáyàwó.
Tábà rí gbogbo ogun àfọ́fà tó tẹ̀lé ẹ débi, ọ̀run kò lé wọn padà.
Àmín o.
Àmín, àmín, àmín.
Ẹ wo arákùnrin, báwo lẹ́yìn ṣe jẹ́?
Ah, èmi mo kù fún ní bàbá.
Gbàgbé o.
I'm his uncle. Wọ́n ti wá pè mí, eré kí n lè tẹ̀lé bí náà ni mo ń sá, mo wá sínú traffic ni.
Pa ẹbí òyìnbó rẹ̀.
Ọmọ onílé ọlọ́nà. Ó sá fún mi ni o. My opinion is for him to be educated. Kó wà lettered bí àwọn ọmọ tèmi. Nígbà tí ó bá dẹ̀ gbọ́, a fi síbi tó yẹ kó ti kàwé, ó máa fò fẹ́ǹsì jáde ni. A rí gbogbo àwọn administrator tó yẹ kán ṣiṣẹ́ lé lórí, wọ́n ní transit náà ń pè kò àìfọkànsí. Obìnrin ló ń kó káàkiri. Ó wá ń sáré aeroplane ní orí ọ̀kadà.
Ṣẹ́rí, a máa gba àdúrà gidi fún ìránṣẹ́ yìí ni o. A ò dẹ̀ gbọ́dọ̀ la ojú wa, a gbọ́dọ̀ díjú dáadáa. Ṣẹ́rí, àwọn ogun kan wà tó ń bá ìránṣẹ́ yìí rìn káàkiri, èyí tó bá débi ogun àfọwọ́fà dẹ̀ ni. Ṣùgbọ́n tá a bá gbàdúrà yẹn dáadáa, a kò dàbí ẹni tó ń wí lásán tí ò sáṣẹ ń bẹ̀ ni. Nítorí náà.
Olùṣọ́, ẹ jẹ́ kí n pàkíyèsí yín sí nǹkan kan o. Ṣé ẹ mọ̀ pé wèrè la fẹ́ gbàdúrà fún tẹ́lẹ̀ kadíjú? Ó léwu sà.
Mo mọ̀ pé wèrè ni.
Ẹ má pè wèrè, ẹ jọ̀ọ́.
Àìsàn wèrè ló ń bàjà. Ṣùgbọ́n ìkìlọ̀ tó wà ń bẹ̀ ni wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ la ojú sílẹ̀ tá a bá ń gbàdúrà fún ìránṣẹ́ yìí. Ẹnikẹ́ni tó bá ti lajú ẹ̀ sílẹ̀, gbogbo ogun àfọwọ́fà ìránṣẹ́ yìí ló máa wọnú ayé tó ń lọ. Gbogbo ogun tó bá ìránṣẹ́ yìí jà á wọnú ayé tó ń lọ.
Wọ́n ní kí ló dé? Wọ́n ní kí ló dé? Wọ́n ní kí ló dé? Wọ́n ní kí ló dé?
A gbọ́dọ̀ díjú wa ká gba àdúrà yẹn. Tó bá ti ṣe kí
Asàlámọ́jà.
Wàá gba àdúrà ní àdúrà yìí, ẹ díjú yín. Ẹ sọ fún Ọlọ́run pé gbogbo ogun tí ìránṣẹ́ yìí lè fọwọ́ ara ẹ̀ fà, gbogbo ẹ̀ṣẹ̀ tó wà nú ayé ẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí, kí Ọlọ́run kó bá a dáríjì. Bá mi sọ́ di àdúrà. Jehovah Jésù Kristi Máíkẹ́lì mímọ́, Olúwa Ọlọ́run, Olúwa bá mi dáríjì gbogbo ogun ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀.
Bá a ṣẹ́gun fún Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì.
Orúkọ wọnú ayé lọ, ó yẹ gbà sílẹ̀, gbà sílẹ̀, gbà sílẹ̀, ìránṣẹ́ gbà sílẹ̀, gbà sílẹ̀.
Jésù Olúwa wa. Ẹ wo, a gbàdúrà lẹ́ẹ̀kejì dáadáa, a tún sọ fún Ọlọ́run, Olúwa wa nawọ́ agbára ìyanu rẹ sínú ayé ìránṣẹ́ yìí. Gbogbo ogun àìsàn, ogun àìsàn wèrè yìí, àkókò náà tó ní orúkọ Jésù. Ọ̀run kó bá wa lé jáde. Lẹ́yìn ìdáríjì ẹ̀ṣẹ̀, a gbọ́dọ̀ rámì àyanu Ọlọ́run ni. Bá mi sọ di àdúrà. Jehovah Jésù Kristi Michael mọ́.
Fire! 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 Jáde!
Jáde! Jáde! Jáde! Jáde! Jáde! Jáde! Jáde! Jáde lórúkọ Jésù! Jáde! Jáde! Jáde lórúkọ jáde! Jáde! Jáde!
Mo ti gbọ́ ọlọ́mọ yín láàyò.
Jáde! Olúwa jáde! Ẹ̀mí wèrè! Jáde! Gbogbo ẹ̀mí ẹ̀sán wèrè! Jáde! Jáde! Jáde!
Kó gbẹ̀túsílẹ̀! Kó gbẹ̀túsílẹ̀! Kó gbẹ̀túsílẹ̀! Kó gbẹ̀túsílẹ̀!
Jésù Olúwa wa.
Àmín.
A wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó ṣẹ́gun fún wa ní wákàtí ọ̀wọ̀ yìí. Ọba tó mú ìròyìn ní dáradára. Ọba tó lé mẹ́sàn-án wèrè yìí jáde.
Bí ìtàn ayé mi ṣe rí nù.
Súnsún méjì ló wà. Àwọn obìnrin mi ó sún ọ, wọ́n sún ọ débi ire. Ẹlòmíì ó sì sún ọ, yóò sún ọ débi ọlà. Àmọ́ o gbọ́dọ̀ mọ ìpín tó o bá fẹ́ yàn. Ọjà òkùnkùn láya níní o. Ọjà òkùnkùn lọ́kọ fífẹ́ o. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́, ẹ kún fàdúà kẹ́ má bàa ṣìyàn. Lẹ́yìn kété tí àwọn wòlíì fi àdúrà jagun tára mi yá tán, ìtìjú lọ́tùn, ìtìjú lósì, n lè dúró ìlú Èkó mọ́. Wèrè lọ́tùn ni o, wèrè lósì ni o. Títóbi rẹ̀ Ọlọ́run. Èyí sì lè padà lé mọ́. Ó gbéra, ó dìlú Ọ̀yọ́. Ìlú Ọ̀yọ́ mo ti lò gbogbo ìgbésí ayé mi tó kù débi tí mo dé lónìí. N lè lọlé mọ́, kódà èdè ìlú tán bí mi nínú rẹ̀ n lè sọ mọ́. Ọ̀yọ́ ti gba gbogbo rẹ̀ lọ́wọ́ mi. Torí ibẹ̀ mo dàgbà sí, mo mú mi wọn, mo wọnú Ọ̀yọ́, mo jáde ńbẹ̀, gbogbo nǹkan Ọ̀yọ́ ti wọ̀ mí lára.
Bàbá, ẹ má bínú pé mo gbọ̀rọ̀ mọ́ yín lẹ́nu o. Kí ló wá padà ṣẹlẹ̀ sí Sùlìyá àtìyàwó yín àkọ́kọ́ àtọ̀rẹ́ yín kẹta?
Obìnrin, ohun tó ṣẹlẹ̀ sí Sùlẹ́yà lọ́jọ́ náà lọ́hùn, ọmọkùnrin tí wàá dúrọ́ọ̀pù Sùlẹ́yà wájú ilé ọkọ rẹ̀, tọkọ rẹ̀ torí rẹ̀ sáré sóògùn owó tó gbabẹ̀ lọ, ó padà bọ́mọkùnrin ọ̀hún lọ, ó bá a lọ. Àmọ́ Ọlọ́run mi ọba Èdùà, nígbà tí ó dá sẹ̀rí ẹ̀ padà fún ọmọkùnrin ọ̀hún tó bá lọ lọ́jọ́ náà lọ́hùn, kò pẹ́ kò jìnnà, ó lò fáájú owó o, kò dúró sùúrù lérè, ó lọ lọ́n ṣògo. Bó ṣe ṣẹlẹ̀ ni. Ìyàwó mi gbọ́ pé mo ya wèrè, ó fi lélẹ̀ tí mo torí rẹ̀ sáré. Ìyàwó Àkànní náà sì sùn débire, torí lọ́gán tí Àkànní kúrò lọ́dọ̀ wa tá a jọ lọlé aláwo, ó kọrí sílé àwọn onímọ̀ tá sì tún ṣe mímọ́ pẹ̀lú. Ó bẹ̀rẹ̀ àdúrà, àwọn àáfàá bẹ̀rẹ̀ àdúrà lọ́tùn lósì, ikú ọ̀hún ré kúrò lórí Àkànní o. Àmọ́ àáfàá jẹ́ ó yé Àkànní wípé torí wípé kò ní àníyàn bí tẹ́lẹ̀, kó sì dúpẹ́ lọ́wọ́ ìyàwó rẹ̀.
Àfà, ẹ̀yin náà máa tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kó tọ́jú wa. Agbára Ọlọ́run, gbogbo bẹ́ẹ̀ ìlú tó ń dún á túbọ̀ máa dùn sí.
Allahumma amin.
Iṣẹ́ tó dẹ̀ ti ṣe parí, wọ́n á máa gbé wá sọ́dọ̀.
Allahumma amin.
Ẹ ní ṣe láṣẹ tì lágbára Ọlọ́run.
Allahumma amin.
Agbára Ànábì.
Allahumma amin.
Ẹ rí gbogbo ṣúkúrù láyé, bẹ́ẹ̀ yóò bá dúpẹ́ Ọlọ́run èèyàn máa dọ́pẹ́ fún. N tó mú mi lọ bẹ̀ gẹ́gẹ́ ni pé àwọn kan ò mọ tán pè ní alhamdulillah. Wọn ò mọ bóòlù èèyàn ṣe máa dúpẹ́ fọlọ́run. Ẹ wò mí, Ọlọ́run lẹ́ dúpẹ́ fún. Ẹ mọ rírì tẹ́ fi dúpẹ́ fọlọ́run ni. Ìbàjẹ́ pé ẹ mọ̀gbà tá a fà yìí débi ni. La ilaha illallah
Muhammadu Rasulullah sallallahu alaihi
Inú àgbàrá ẹ̀jẹ̀ nìyàwó wọn gbé wọn débi. Wọn ò jẹ́ èèyàn mọ́. Àwọn sì ré ipasẹ̀ obìnrin náà bá lọ bí tá lọ.
Allah.
Ẹ gbọ́sẹ́, bí nǹkan bá kan ẹnìkan yóò padà kan ẹnìkejì. Wọ́n láwọn ọ̀rẹ́ wọn méjì kan tẹ́wọ́ káwọn yìí ń ṣàgbákò látọ̀dọ̀ ìyàwó wọn.
Allah.
Àwọn sì ré ìfọ̀kànbalẹ̀ náà wà lọ́dọ̀ ìyàwó wọn, àmọ́ àwọn wá fẹ́ tẹ̀lé wọn lọ pé ẹ mọ̀ pọ̀ rẹ̀.
Habibi.
Ẹ àbíbí yóò dà fún ọ́nà bẹ́kà.
Allahumma amin.
Ẹ tí wọ́n fẹ́ bá rìn làwọn fi tẹ̀lé débi tá a dé, wọ́n wá lọ fún wọn ní tí ò jẹ́ kan gbà.
Allah.
Ní tó ṣàkóbá fáwọn nù.
Allah.
Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ tọrọ ìyàwó láyé, téèyàn sì fẹ́ ní fọkànbalẹ̀, kó ní Ọlọ́run ò mo fẹ́ Khadija nínú ìyàwó mi.
Allah.
Anabi ní Khadija ló fi ra anabi lọ́rùn. Ṣé ẹ rí èyí tó ti ṣe yín lọ ti ṣe yín lọ. Àwa sì kọ́ la tọ́jú yín. Ọlọ́run àtànábì ló tọ́jú yín.
Sallallahu alaihi wasallam.
Àti bẹ́ẹ̀ lọ́hùn ìyàwó yín náà. Wọ́n bẹ lọ́hùn lé bàbá tó dé bí wọ́n tún ní àbá ẹ̀ bá ń bẹ lọ́hùn fún wọn, wọ́n tún mọ bẹ lọ́hùn ni. Wàláhì Ọlọ́run fún yín lé Khadija, ẹ má sì rìn má nínú ayé fa. Wọ́n tẹ̀lé àwọn ọ̀rẹ́ wọn, wọ́n lọ ṣe tí ò yẹ kán ṣe. Wọn ò sọ fún wọn tẹ́lẹ̀, àmọ́ mo fẹ́ràn yín, mo fẹ́ tẹ̀lé yín lọ ibi tí ẹ̀ ń lọ. Èmi náà fẹ́ di bẹ́ẹ̀ ṣe dì ló bá wọn dì bẹ́ẹ̀.
Allah.
Ní ìsìn ara wọn ti wá yá. Ẹ wá sọ kinní kan lẹ́ẹ̀kan pé ẹni ẹ ti ní kan máa bọ̀ wọn ò dáhùn.
Ṣe bóyá ìwà yìí, Mo ti bá a sọ títí títí pé kó máa bọ̀ níbi tí mo wà. Kóun náà wá máa ṣiṣẹ́, kó ríṣẹ́ gidi, kóun náà máa rówó, at least kó wúlò fúnra ẹ̀, kó tún wúlò fún ìyàwó ẹ̀, ṣùgbọ́n ó yarí ni o.
Kìí sàwọn afáàlì.
Akramakumullah.
Àbọ̀wò ni.
Kìí sàwọn.
Tí nǹkan ò bá tí ì ta kókó rẹ̀ kò ní rí bẹ́ẹ̀.
Allah.
Kùránì la fi yanjú ọ̀rọ̀ ẹ̀ torí pé Alukurani ni wọ́n nunazzilu mina.
Wa nunazzilu minal Qur'ani ma huwa shifaa'un.
Ma huwa shifaa'un.
Ma huwa shifaa'un wa rahmatun lil mu'minina.
Wala yazidu zalimina.
Wala yazidu zalimina
Ọ̀kàrìlá. Illa khasara. Sẹ́rẹ̀ tó bá ní Alukurani tó bá ní kò tó ní ìwòsàn tó ní gbogbo nǹkan kan lọ́lọ́run dá kọ́ bẹ́ẹ̀ illa khasara ẹni òfò nífà.
Allah.
Ẹ wá wò mí, Ọlọ́run ti bá a yanjú rẹ̀.
Alhamdulillah.
Kíní kan lè wá ṣe, ó ní kíní kan tí mo ní kí àfa Mustapha. Àfa Mustapha. Mustapha. Sọ́mọ kan lóhùn ni. Wáyé yóò dáa fún ọ. Ọ̀nà àlùbáríkà àlùbáríkà làwọn ẹni Ọlọ́run. Ẹ àǹtí tí mo ní kọ́ wọn fáfá yìí tí wọ́n máa gbé lọ ńkọ́. Tọ́ ẹ wọ́n gbẹ̀yìn fún wọn, wọ́n máa mú yàn bá a ti ń ṣe fún wọn tẹ́lẹ̀ wàláhì wọn ò ní gbà burú mọ́, yóò sì dáa fún wọn.
Allah. Afa ẹ wò, kò sí nǹkan méjì tí mo fẹ́ sọ lọ́jọ́ tòní ju pé kí wọ́n dúpẹ́ lọ́wọ́ yín lọ, kí n sì fọpẹ́ fọlọ́run, nítorí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ fún mi sí nígbà tí mo débi báyìí inú àgbẹ̀rẹ̀ jẹ́ mo wà.
Allah. Wallahi wallahi.
Kò sì sí nǹkan méjì tó ń kan mi lójú tó pé ìyàwó mi kò ní mi lára nígbà kọ̀ọ̀kan, gbogbo nǹkan tí bá ti fún ló máa ń tẹ́ lọ́rùn, kí wàá ló fẹ́ kan mi lójú báwọn ọ̀rẹ́ tí mo bá tó àwọn náà sún débi tí mo wà yìí, mo dúpẹ́ fọlọ́run lọ́dọ̀.
Alhamdulillah.
Dúpẹ́ lọ́wọ́ yín àfà, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé àfà.
Ọ̀gá rẹ̀ wọ́n máa ní sóńdì ọkọ̀ máa ní sóńdì ọkọ̀ á máa lọ nísìnyí àti ń pẹ́ ẹ̀yin ní ẹ bá wọn gbà lálẹ́, ẹ jẹ́ wọn máa mú ara yín ọjà.
Ṣe rí ibi táyé tèmi dé lónìí, ibi obìnrin sun adé náà nu o, ìyàwó Àkànní náà sun débi rè. Ẹ má ìpín tẹ́ yàn, ẹ má ṣe ẹsẹ̀ gbé. Tẹ́dà bá ti ṣe ẹsẹ̀ gbé láyé, ẹni obìnrin pa tó ń tọ̀hún ọ̀bá kú, fìrífìrí ni ọ máa wò. Ẹ tọ́jú ìpín yín o. Mo wá wò wípé kí mo lè ṣe ságbàlagbà tó dàbí tèmi ni mo fẹ́ fi ọ̀rọ̀ mi bọ́ ni. Ẹ̀yin ọ̀dọ́ àti màjèsí ìsìn tí gbogbo àwọn àgbàlagbà bá lọ tán, ẹ̀yin náà lọ́kù tí mo máa ń bá sí i. Ìdí tí mo fi pè yín pé ẹ jẹ àǹfààní nínú ìtàn ayé mi nù. Kí mo wí, ọjà òkùnkùn láya fífẹ́, ọjà òkùnkùn lọ́kọ níní. Ẹ̀yin ọ̀dọ́ òwò yìí, ẹ kún fàdúà, ẹ má bàa ṣìnà, ẹ má jẹ́ à ń sun yín ní sùnkúnsùn, kẹ má bàa kọlu nǹkan míì, ọ̀rọ̀ wa ó dayọ̀. Ọ̀rọ̀ mi ṣàríkọ́gbọ́n o, ire o.
Aya rere, aya rere, aya rere tí ó fẹ́ mi fẹ́ ṣòro mi. Aya rere, aya rere tí ó fẹ́ mi fẹ́ gbogbo àléébù mi. Òun ni mo fẹ́, òun ni mo tọrọ. Òun ni mo fẹ́ yeye, òun ni mo ń tọrọ. Aya rere, aya rere tí ó fẹ́ mi fẹ́ àléébù mi. Tí kò ní fàlébù mi bú mi yo, tí kò ní jẹ́ kí n ṣìwàwù ó yeah. Aya rere, aya rere, aya rere ni mo ń tọrọ. Diningara, yàrá ziningara, yàrá ye, gẹ́gẹ́gẹ́, zingaro ye, diningara ya ya. Gángan lọ̀rọ̀ ayé, ohun tó kọjú sí lágbájá, ẹ̀yìn ló kọ sí làkàṣègbè. Ohun tí mo rí ṣóhun kọ́ ló rí.
Ìwà o. Ẹ kíyèsára kẹ́ má bàa ṣọ̀nà tán o. Torí wípé bẹ́ẹ̀ni ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀.